Gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ sá, a dẹ̀ ti gbọ́ oríṣiríṣi ìtàn, a ti ṣe research nípa ìlú ọba kan tá a wáyé, a ti ṣe oríṣiríṣi research. So wọ́n wá sọ wípé ẹ̀yin lè lè fún wa ní full details, tó wá gbọ́ wípé ìlú Kalakuta àti ìlú ọba kan wọ́n ní issue gan, ìjà, wàhálà nígbà kan. So wọ́n wá lẹ́yìn lè máa fún wa ní full details, òun ló jẹ́ ká wá bá yín ká lè fi complete documentary wa.
Ẹ káre. Ìlú ọba kan, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ìlú ọba kan lẹ́kọ̀ọ́ ìlú yìí jẹ́. Ẹni tó tẹ̀ ẹ́ dó tó dálùú yìí lẹ̀, ikọ̀ rẹ̀ mọ́ ọba kan ni. Ìdí tí fi ń jẹ́ ìlú ọba kan ni. Ọba kan wá lówó lọ́wọ́, ọlájẹ ọlọ́rọ̀, ó wá fẹ́yàwó tọ́pọ̀ lóníranran, oríṣiríṣi ẹ̀yà níyàwó tí ọba kan fẹ́. Àmọ́ nínú oríṣiríṣi ẹ̀yà tí ọba kan fẹ́, ẹ̀yà mẹ́ta kan wà gbòógì tí ó ṣàjèjì sẹ́yìn náà. Ó fẹ́ Yínmírín, ó fẹ́ Gàmbàrí, ó fẹ́ Káàárọ̀ Òjìrè. Àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta yìí, nínú ìyàwó tó jẹ́ ẹ̀yà yìí ni wọ́n wá bí ọmọ mẹ́ta gbòógì. Táwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta wá jẹ́ pàtàkì, tí wọ́n jẹ́ ògo nínú àwọn ọmọ. Òun lẹ̀yà yìí fi wá gbilẹ̀ láàrin gbogbo wọn. Nínú àwọn ọmọ tí ọba kan bí, àbígbẹ̀yìn wọn burú. Sàkúntà, Sàkúntà, Sàkúntà ló burú nínú gbogbo ọmọ tí ọba kan bí. Ẹ gbádùn, ọlágídí, kì í gbọ́ kì í gbà. Gbà wá àdìjọ́ kan, bàbá wọn wá pè wọ́n jọ, ó pé ìyàwó, ó pa àwọn ọmọ rẹ̀ tọ́. Béwé bá gbó o, tewé ṣetán tewé rẹ̀. Àbígbẹ̀yìn wọn tí mo wá ló burú yìí, Sàkúntà, òun ni bàbá ní tóun bá lọ tán o, òun ní kí ó máa délé dè òun, òun ní kọjọba. Wọ́n tiẹ̀ gbà ó, wọn ò gbà ó, tá ń jẹ́ gbóná wojú olóró, ta ni ọba Sàkúntà dùn? Bàbá bá ṣe bí bàbá ṣe wí, wọ́n bá fi Sàkúntà, wọ́n fi jọba.
Ìjọ̀gbọ̀n gọ̀ǹgọ̀ fàkàǹbàṣà kànjọ̀gbọ̀n, ojú náà kò ṣe wò, ojú náà kò ṣe é gbéná wò. Kàlàkùtà ìbẹ̀rù bójú wọn àwọn yàrá wa. Kàkà kí ọ̀ kàkà kí Kàlàkùtà o. Ẹbí ìlà ẹ̀yà kò alágbára dé. Kàlàkùtà, Kàlàkùtà, ẹ má fojú di wọ́n. Ta ló jẹ́ gbéná wojú ẹkùn láì ṣàwó? Ẹni bá fojú dòrò òrò àgbẹ̀ Kàlàkùtà. Kàkà kí ọ̀ kàkà kí Kàlàkùtà o. Ìjọ̀gbọ̀n gọ̀ǹgọ̀ fakrabata alágbára dé.
Kí ló dórí oyè tán, Sàkúntà bá bẹ̀rẹ̀ sí ní bàlújẹ́.
Who dey wamba wey wan Wembley? Who dey zuzu wey wan talk Suzuki? Who fit put one inside zero wey wan be like us? Who fit put one inside zero if no be us? Na we dey run am, na we dey do am, na we dey make am. Who say e wan be wetin go do am? 6 feet wey go fit do wetin? Na we be. Na we dey run this town. Na who dey run this town? Na we dey run this town. The king of Kalakuta.
Ní ṣèlú lódì lódì, ní fìdá ṣèlú.
Bí wọ́n bá ní wọn ó rí èèyàn mọ́lẹ̀ lọ́yẹ̀ báyìí, wọ́n gbọ́dọ̀ rí mọ́lẹ̀. Ó lè pé òun fẹ́ aláboyún tí ń lọ yìí, òun fẹ́ mọ irú ọmọ tó wà náà rẹ̀, wọ́n ó sì pa fún un.
Done, boss.
Ọkùnrin ogun. Kàlàkùtà. Ọkùnrin ogun. Ẹ má fojú di wọ́n o. Ta ló tó gbéná wojú ẹkùn láì ṣàwó? Ẹni bá fojú dòrò òrò àgbè Kàlàkùtà. Kàlàkùtà
Who are you? My name na George. I come, come, come judge everything wey dey for here based on say na me come, come, go come collect everything from una for this land.
What is your take here?
See me, feel am, check am. My go na go, my come na come. Who come go collect e go. Who come wey say no fit collect e go do wetin e go receive.
Ohun tí mo wá ṣe ló wá rí, òun ló fojú kan. Ẹni tó bá dẹ̀ ti fojú kan, ó fojú kan ikú, ó fojú kan àrùn.
Na me be judge wey dey judge everything wey get the whole everything after God na mystery me.
Say, what is your take? Kí ló wá ṣe ń bì? Ajá mi ti dá ẹ lóhùn. Ohun tí mo wá ṣe ló sọ fún ẹ yẹn.
Mo wá gba nǹkan tí àwọn baba ńlá bàbá rẹ̀ ò tó gbà. My name na George, I come, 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 come judge una land for una town. Èmi máa gbà, mo ti gbà, torí pé mo ti gbà á tán. Who check me, wetin he check, he check checkmate. Who fit first checkmate, wetin go check, go check death.
All my life, I've lived with a coat.
Defend your child, defend your wife, defend your land. Coat na suit, regalia na cloth. Cloth we dey wear am for body. Who say you fit wear cloth make you come put am on our body, because na we get the cloth. Aṣọ ni cloth ń jẹ́, àwa là ń wọṣọ, àwa la aṣọ, aṣọ ni wá. You dey whine me, you dey play ni, you wan play abi you wan ṣeré?
Firm from one corner. If I dey pass, you keep it.
You dey pass, me I dey breathe, me I dey breathe. Who dey breathe na him dey pass.
You wan take am?
I no go take am, I go collect am, return am back. Based on say na we dey do everything.
Fáráò làálì ìjẹta gan-an.
Ẹ wá, ẹ wá náà, nǹkan tó sọ fún yín ni pé àwa níjọba Fáráò tó gbénú ayé. Nǹkan tá a bá dẹ̀ ṣe lórí ilẹ̀, Allah ló máa béèrè. Àwọn ọ̀rẹ́ tí ọ̀run o. Nǹkan tá a bá dẹ̀ ṣe lórí ilẹ̀ ayé, jíìrù rà wà. Àwa ni wọ́n pè ní jíìrù ọmọ jìbìrì ìlà. Ẹ máa tó.
Ẹ ń fọ́tọ́, ẹ ń fọ́tọ́ nìkan yìí wò.
Ó yá náà. Ó play the normal play wey we sabi. Ẹ gbà wọ́n tọ̀ yẹn lẹ̀. Ẹ jẹ́ kán mọ̀.
Let's meet one on one. Ẹ dọ̀.
Kalakuta.
Kàlàkùtà. Bọ̀dá mi. Bọ̀dá mi. Ẹ jọ̀ọ́, ẹ wá wo nǹkan, ẹ wá wo nǹkan. Ẹ wá, ẹ wá wo nǹkan.
Kàràkútà kọ́ ni.
Ó ní. Káìwọ ẹ̀bùn kó tó ń ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ bọ̀bọ́ yìí ò fẹ́ yé wa mọ́. Ó fẹ́ sọ rẹ̀ di ikú tó ń pọ̀jù gbẹ̀ ni, òwe ńlá ló ń pa fún ni o.
Seriously.
Ṣé kìí ṣe pé ìlú wa ló kùn tó máa gbà báyìí?
Ọlọ́run jẹ́, Ọlọ́run ní fún ṣe láíláí, Ọlọ́run ní fún ṣe o, Ọlọ́run ní fún ṣe.
Níbi tó ń bọ́rọ̀ ẹ̀ lọ yóò yé wa mọ́.
Kò tá a máa fún àwọn èèyàn pé ká kún fàdúrà.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, a máa kún fàdúrà ni o.
Àdúrà yẹn ló máa pè wá o. Kàràkútà.
Serious. Wo, this guy is very dangerous.
Ah. Ó lágbára.
Ó ṣe bẹ́ẹ̀ títí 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 títí. Ṣé ẹ mọ̀ pé ìlú èèwà kọ́ máa lò lórí? Bí ìlú ṣe lè wá lólórí náà tó yọ̀ọ̀sùn wà lábẹ́ ìlú ni. Tí ìlú bá tán wá wà lábẹ́ ìlú, ìlú ó tún máa ṣàkóso ìlú ni. Bí ìlú ṣe wá pọ̀ tó, ìlú ó wá jẹ́ ìlú òkè, dákun fèrè jì. Ìlú ó wá jẹ́ ìlú tí ó wà lókè téńté. Láti ìlú òkè téńté ni wọ́n ti wá ránṣẹ́ wá sí ìlú ọba kan pé tó Sàkúntà yìí tẹ́ ẹ̀ bá wá wọ̀rọ̀ kò fi ṣàdálérí rẹ̀, àwọn ń bọ̀ wá jẹ̀lú ọba kan.
We strong to kill, we no dey fear, ready to face war.
King of Kalakuta, the land of Obakan have written a petition against you that you are terrorizing them and you're not giving them peace of mind. That is why I have come to warn you sternly to put a stop to all this if you don't want the intervention of the higher authority.
Be warned.
I take my leave.
Everybody, mount your station, edge to edge. Is that understood? Yes, sir.
Ọba sáré sọ́tún, sáré sọ́tún, wọ́n sá gbogbo gbìyànjú, gbogbo gbìyànjú. Sàkúntà. Ìbínú ẹ̀ yìí ni Sàkúntà bá bínú, ló bá lọ tẹ̀lú tiẹ̀ dó. Ó pè nílùú Kàlàkútà.
Kàlàkútà.
King of Kalakuta, kí ló tún fẹ́ o?
Ìránṣẹ́, mo fi agbára tí màá fi jọba lórí oṣó, lórí àjẹ́ àti gbogbo lẹ́bọ lóògùn. Agbára tí agbára ayé kankan ò ní lè ká lẹ́yìn Ọlọ́run Elédùmarè tó dá mi.
Elédùmarè, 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 ìṣẹ̀dá o, ìṣẹ̀dá o, ìṣẹ̀dá o, jẹ́ ìbéèrè ẹ̀ kó wá sí ìmúṣẹ o. Olódùmarè sì kú ẹ̀, àṣẹ sì sì kú.
Igi oko ní gbákú alákẹ́dú, igi ẹ̀bá ọ̀nà ní gbákú ìyeyè, ikú ẹ̀ ń pẹ̀ta ní ojú ìran. Olówó orí mi, the king of Kalakuta, ò ní bá wọn kú rèwerèwe. Bẹ́ẹ̀.
Ìfẹ́ rẹ̀ níbọ̀dì tí màá kò tiẹ̀ béèrè direction ṣáà ní tí bá ti dé ga ọ̀ ilẹ̀ ló dẹ̀ ti ń ṣú báyìí sí.
Oh baby. Ọmọ ńlá àfà ló lọ bọ́ tiri ẹ̀ wọ́n. Ọmọ ìyá méjì àṣírí ọmọ àbílẹ̀ ló lọ gbàyì àṣírí àfà mo rójú ẹ̀ rí mo rí ẹ ohun àpá ọmọ mo ti rí ẹ, mo ti rí ẹ, roll up, roll up, roll up. Àwọn méjì nìyẹn. Ó ṣe ìyá mi tó bí méjì rí ni. Ìyẹn náà wà òkè. Ọmọ ibo ló dà, ibo ló ń lọ? Fáìjẹ ládùúgbò wa.
Mo lọ sí Kalakuta ni.
Kalakuta ló ń lọ. Ìlú ńlá ló ń lọ yẹn, ó dá àwọn àgbà àgbà sílẹ̀. Ọmọ ńlá.
Mo fẹ́ lọ tajà mi.
Ẹgbẹ̀gbẹ̀. Àṣeré sórí ibi kan náà lájọ ń lọ, but mo kàn sáré fẹ́ dàbẹ̀ tẹ̀ bẹ́ẹ̀. Mi bá ní kí n kọ́kọ́ sẹnu mọ́, but Kalakuta lè sọ tó ń lọ yẹn náà gbàgbé kò jìnnà, àwọn ọmọ bẹ̀ dáadáa. Sórí àbí kí n mú ẹ débẹ̀ ni? Jẹ́ kí n júwe fún ẹ, don't worry, jẹ́ kí n júwe fún ẹ. Now ọmọ, gbowájú yẹn, má yà síbi apá right yẹn o. Sórí bí abẹ́ igi yẹn, direct straight, tó bá ti yà wá bá ìsọ̀mù gbó yẹn, Ojú àwọn boys yẹn máa wo bẹ̀ wò lórí burúkú làwọn ọmọ yẹn. Wọ́n kàn máa fẹ́ embarrass aláwìn dẹ̀ ni wọ́n. Wàá bẹ̀rẹ̀, wàá ti rí signboard Kalakuta, ó tó rẹ sàn tó bá ti wá lọ straight, wàá bẹ̀rẹ̀. Wàá bẹ̀rẹ̀, wàá wọlé, kò jù báyìí lọ.
Mo ti débẹ̀ náà.
Ẹni wo ṣé o ti rí bẹ́ẹ̀? Kò jù báyìí lọ.
Ẹ ṣé.
Ok, wàá ṣeré.
Mo lè sọ fún mi Mo sọ fún mi pé ìbàyìí jìnnà báyìí o.
Wàá ṣeré.
Anyways, ẹ ṣé. Ah! Ọkú! Ah, mo dáràn. Ah! Mo dáràn, wọ́n ti lù mí jìbìtì. Eléyìí wà ń bẹ. Ah, mo àǹtí, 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 ẹ àmọ̀. Àǹtí, ẹ wò ó. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé Kalakuta Nation ni mò ń lọ. So mo wá dé junction bí báyìí, mo rí guy kan. Ẹ wọ́n wá ń júwèé fún mi.
Aláyé, kí ló ṣẹlẹ̀ gangan? Ìkan bí tó bá lọ gangan ni kò ṣàlàyé fún mi. Ẹ ká ìwò ká ìwò, kí ló ṣẹlẹ̀? Báwo ni bàbá yẹn gan ṣe rí?
Ẹ ó kúrú, ó pupa, ó dé face cap. Tó tí mo tẹ̀ tí mo pa lẹ́nu Samaria tó lọ́ọ́ rán sí mi, àṣọ olórí burúkú, ó ti yọ chain mi, ó ti kó gbogbo fóònù mi, báàgì.
You talk too much. Ah, papa nìyẹn. Oh, bàbá tọ̀ síbẹ̀, ọ̀yà ọmọ ìyá mi.
Ẹ dá
Ah, bàbá tọ̀ síbẹ̀, èèyàn tèmi ní àwọn èèyàn òjò pa gógó yaba tirẹ̀ gbogbo wọn mọ́ra wọn bẹ́ẹ̀. Ṣé mo kọ́ ló ṣẹlẹ̀ báyìí? Ó yá, ajá máa lọ, wàá follow mi ní o. Wàá follow mi.
Ah, ẹ mọ̀ wọ́n.
Ẹ kí ló ṣẹlẹ̀? Wàá mọ̀ nǹkan. Wàá follow mi.
Ẹni ẹ kúrú báyìí o.
Follow mi. Ṣé wàá tẹ̀lé mi àbó fẹ́ rojọ́?
Hello Basket, àlàyé ọjà ti wà ńlẹ̀ o. Gold wà ńlẹ̀, and then àwọn pápá ń da fún òbí mẹ́ta kan.
Òun lélẹ̀, òun rèé.
Wọ́n kí ló ṣẹlẹ̀? Ìwọ ni wèrè gan? Kí láriwo wèrè?
Màá pè é padà, sógbọ́ farabalẹ̀, màá pè é padà.
Gbẹnu sọ̀njọ́, kí ló ṣe lè tọkọ pariwo wèrè? Bàbá bàbá tọ̀ síbẹ̀, ọ̀yà ọ̀gá kàmọ́jà ìwà mi ní ọ̀. Ọ̀yà gbà yìí.
Ẹ bá dẹ̀kun ọjọ́ mẹ́ta kẹ̀, àbúrò ẹ wá kí ẹ ni.
Àbúrò kìíní, ó rí mi tẹ́lẹ̀ níta, tẹ́gbẹ́ ní junction tó gba báàgì mi, ó lè.
Pẹ̀lú tó ń jọ sọ ìjà wèrè ni. Ṣé wọ́n fẹ́ ló ń pè lórí àbí kò fẹ́ dà fún ẹ, kò fẹ́ dà fún àwọn ọmọ sí ẹ ni?
Hello, hello. Ṣé mo mọ ẹ̀yà ẹ rí ni?
Rárá o.
Ok, jẹ́ ká jọ sọ òótọ́ ọ̀rọ̀, tó bá parọ́ ayé ẹ̀ máa bàjẹ́ ni o. So rójú ilé ni.
Irọ́.
Kí wá ló ń ṣẹlẹ̀? Ah, mi like ẹ o, mi like ẹ o.
Papa.
Gold tó bá fẹ́ rí ilé. Wo yẹ̀wò.
Àǹtí.
Original wọn ni tó fẹ́ rọjà ni ẹ ọmọ mi.
Bàbá tọ̀ síbẹ̀. Bàbá tọ̀ síbẹ̀.
Àṣírí.
Bọ̀ bàbá tọ̀ síbẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn o.
Ẹ kí ló ṣe?
Ó lẹ́ẹ̀kan lọ pàdé òun, ẹ lọ pàdé òun ní junction Kalakuta kan bẹ́ẹ̀. Olóòórùn òun pé ọkọ̀ gba báàgì òun sọ́ọ̀bù. Mo dẹ̀ wọ́n pé òkè àsọmọ ọba ìwọ náà kàn kà sára normal normal now. But mo ti já tán, mo dẹ̀ wọ́n kì í ṣọlẹ̀ Kalakuta, wọ́n kì í jalè o. But pé a máa gbà á máa fi maintain skin.
Ẹ àtàwẹ̀rẹ̀ so mọ̀. Sórí mi gbọ́dọ̀ parọ́ fún ẹ torí àwo ló máa ń gbàwó nígbọ̀wọ̀. Ó ti yí ẹ, èmi mo gbẹ́rù lára ẹ̀. Àlàyé ẹnu mi kàn gbẹ ni mo fẹ́ fi nǹkan sọ́ọ̀fún díẹ̀, kò á sówó lọ́wọ́ mi. Èmi kàn ní kí n jáde bí mo ti ṣáàdù wèrè ara ẹ̀ nìyẹn. Lọ́ba dé ìkẹ̀dẹ̀ ìpolówó ìbejì. Olórí burúkú sọ́yàn tán ni o. Olóṣó ńlá ni èmi kàn.
Sọ́lẹ̀ múdòdò ló ń ṣe náà àmọ́.
Mo gbà lára ẹ̀ tán, mo tún fẹ́ já bí ìdìdí wèrè. Mi bá já pátá ìyá ìdànù ni. Ta ló bí ẹ? Èmi ló ń sọ̀ díẹ̀ lẹ̀lẹ́ sí. Mo kàn wo ṣe lánàá ni mo tún fẹ́ gbà sí ẹ lójú tí sí òtún ní mọ̀. Màá tún kọ́ mọ̀ òtún ní mọ̀. Ajé.
Ọ̀nà lókì. Pàpà wa mọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀ báyìí. Nǹkan tá a kulẹ̀ bá wá ni wípé òkè gbogbo nǹkan tó gbà lọ́wọ́ ẹ̀ kó ra kò fún subs, kó má sí wàhálà, kó má bá tiẹ̀ lọ.
Ẹ àtàwẹ̀rẹ̀ àtàwẹ̀rẹ̀ pàdí mi náà ni ẹ, mo ti gbọ́ nǹkan tó sọ, but on condition.
Condition wo?
Ṣóre lè gold yẹn mi ní fi sílẹ̀ fún ajé tí bá fún un ní gold, kí bàbá mi kú, kí bàbá mi ṣọ́kú, mi ò ní fún un.
Àǹtí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣe rí gbogbo àwọn nǹkan yòókù wọ́n lè mọ kọ́ lọ, ṣe rí gold gangan ni, ẹ jọ̀ọ́.
Ẹlẹ́yìn fọ̀rọ̀ lẹ́jọ́ èyí olóhùn lè fi gold lẹ̀ pé nǹkan tó máa fi lẹ̀ lè wá bá ṣé o fẹ́ bá. Ah ok, bàbá tí wàá kéré àbí? Ṣé bàbá kéré ni? Bàbá ò kéré náà.
Wá tún gbọ́ tuntun, ó tún ti fàyọ̀ fọ́, ó ti understand. Sórí báàgì àti fóònù ẹ tí bá máa fi sílẹ̀ for condition.
Normal.
Wo àlàyé, mo máa ṣá ẹ.
Ẹ normal náà. Ẹ ṣé ìwọ náà ò ní ṣá pàpà ni? Ṣé ò ní ṣá pàpà? Ṣèbí ṣé àárọ̀ ẹ̀ náà nìyẹn? Ṣé ò lè ṣá pàpà ni?
Mo máa ṣá wọn.
Wàá ṣá mi, ẹ máa ṣá wọn.
Ẹ normal.
Wọ́n sí bí jẹ́.
Ó yá, súnmọ́ pàpà. Ọ̀sán yá yí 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 yí. Jẹ́ kí bàbá rí gbogbo ẹ̀. Jẹ́ kí bàbá rí gbogbo ẹ̀.
Mọ̀dí
Mo ń bẹ́ẹ̀ sọmọ ní kí n sọ ẹ́ di mọ̀dínà. Ẹ àní kó wá sábẹ́ tẹ̀tẹ̀ mi kó lọ́dọ̀ àbòkí tó wà ní báyìí. Ẹ mo dẹ́ ń gbé súnmọ́ ń gbé rẹ sá farabalẹ̀ náà. Ẹ ok, jẹ́ kí n gbé ẹ débì kan ní òmò lòlò. Lọ́ba wà kàlàkùtà fẹ́ dírà èèyàn tèmi ni. Máa fọ ẹ̀rí ọmọ àṣẹ ó ti ń fọ́ nìyẹn. Ẹ má fọ farabalẹ̀, èèyàn tèmi ni. Ó yà jẹ́ kí n tó gbé ẹ débì kan tó ló lò ìyẹn fẹ́ dírà nọ́mbà wà tó bá wà pẹ̀lú ìyàwó ẹ̀ báyìí tó kàn wà ń bẹ̀ tó kàn ṣe fàájì bí alẹ́ àbí lóru máa kó lòlò nọ́mbà wà pé aláyé wá bá mi lé òbí ẹ̀dá ń bọ̀ nìyẹn. Mo lẹ́nu mi kì í fẹ́ fọ́ọ̀bù ni, mi kì í gbéraga ni, mi kì í gbéraga ni o, mi kì í gbéraga ni. Kí ni mo ọbẹ̀ o? Má fọ́ kúrò lọ́dọ̀ àbókí. Ẹ jẹ́ kí n tún lé ayé ẹ̀ ṣe.
Wo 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 wo, iyún ni o mọ̀ sọ mọ̀ pé lábòkí bó ṣe jábòkí, mo láìkí ẹ, mo nífẹ̀ẹ́ rẹ̀ bẹ́ẹ̀.
So fẹ́ jẹ súyà kú ni?
Jẹjẹ.
Àní súyà ni máa ń tà lé wọn. Àní kó máa bọ̀ sábẹ́ tẹ̀ mí kájọ wà jẹ́ ká wà ní 5 and 6, 5 and 6 ò lọ́ta, kò sí anybody tó separate wọn, àjọ máa wà dọ́jọ́ kú ni.
Lórí gbogbo nǹkan tó ń sọ, ó kàn ń dá alẹ́ ni. Èmi ò lè fi ọ torí mo ti lọ́kọ tèmi fẹ́ fẹ́.
Mọ̀ di àní kò farabalẹ̀, ìyàwó méjì péré ló ti wà lé wá sí kẹta, kó jẹ́ kájọ máa gbọ́ ọmọ gbùpọ̀ àjọ wà nínà Àwọn aráàlú yìí orí wọn burúkú ló ṣe wá mi tó pé tí mo wá fẹ́yàwó máa gbá ojú ẹ̀.
Orí ẹ̀ burú. Ṣé ẹ dúró náà sí hólẹ̀, kí ló ṣẹlẹ̀?
Èmi náà ọmọ tó kú tí obìnrin kù lọ́nà tó bú ẹkún gbà á tó ní wèrè wo nìyẹn.
Wo tó bá pín ní 100 times kò lè kàn yá ẹ.
Ọ̀gbẹ́ni, farabalẹ̀, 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 dúró síbi kan, dúró báyìí, ẹ farabalẹ̀.
Olóyè Malam, sẹ́mo kọ́ mọ́ sọ pé wèrè yìí òun ló máa ń tù ká ìyàwó yín, òun lè
Wàláì àti sọ bẹ́ẹ̀, wàláì àti sọ bẹ́ẹ̀ náà, wàláì ọkùnrin kan ìparọ́ fún mi, wàláì ládùúgbò gbogbo àti ṣe fún mi àti ra mọ́lù àti fún ẹni kíní àti fi kọ̀ra wáyé náà, wàláì àtúntòrí náà, wàláì kí ha obìnrin aláì kí kama ṣe báyìí, aláì kama ṣe báyìí, àtúrà gbogbo wúrẹ́ tẹ́sí ni mo lò lójoojúmọ́ wọlé tẹ́lẹ̀ kò tó rẹ̀ ọ́, ayé rẹ̀ ọ ti bàjẹ́ wàláì, ha wàláì tẹ́lẹ̀ tí mo bá ti bínú, tí mo bá ti bínú gbogbo òkè báyìí àti ní kò tẹ́lẹ̀ ní wàláì, olórí burúkú ni.
Ládùúgbò gbogbo nǹkan tí Malam ṣe fún ẹ.
Wàláì.
Ó ra ago, ó ra bàtà tẹ́lẹ̀, ó dúdú.
Wàláì tẹ́lẹ̀.
Ó jóná bí.
Àti ra kí gbogbo kíní bá àti fi kọ̀ra wáyé, àti fi kọ̀ra wáyé.
Ọmọ ìyá mi, super story nìyẹn o. Ó gbọ́, I need go to school, ó ti di story na long time. Ó yẹ ẹ ra gbé ra bàtà fún ọmọ mọ̀dí yóò ti tẹ̀mí farabalẹ̀ mọ̀dí gbára dúró, kí ló ṣe ẹ?
Wàláì.
Malam.
Àfẹ́rí wèrè. Àfẹ́rí wèrè.
Ó ti rí wèrè.
Àkúrẹ́jì wàláì àkúrẹ́jì wáyé.
Orí ipò tí ń ká lólo, orí ipò tí ń ká lólo.
Wàláì tẹ́lẹ̀ bí àti wò báyìí, bí àti wò báyìí, àti orí kúrò lọ.
Orí kìíní, farabalẹ̀, ẹ farabalẹ̀, orí kìíní, orí kìíní, ẹ ẹ ẹ gbà mí o, ẹ gbà mí o.
Ah, wàláì tẹ́lẹ̀ tí mo bá ti bínú, tí mo bá ti bínú gbogbo òkè báyìí àti ní kò tẹ́lẹ̀ ní wàláì. Olórí burúkú ni, olórí burúkú ni wọ́n. Lónìí lónìí wàláì lónìí lónìí ènìyàn bá ti ṣe nǹkan tí ènìyàn bá ti ṣe wáyé, ojú rẹ̀ àti rí, ojú rẹ̀ àmàrí àfẹ́rí wèrè, wàláì àmàrí wèrè.
Kalakuta.
Ẹjọ́ rẹ̀ yín mo wá fi sùn yín o, torí mi ò mọ nǹkan tó ṣe, mi ò tiẹ̀ mọ̀ bóyá àbòkí tó jẹ́ òun ló jẹ́ kó mọ̀ ṣe báwọn. Ọ̀rẹ́ mi àtẹ̀yàn pọ̀, kò mọ̀ bóyá ẹni tó yẹ pé ó fẹ́ fún mi ní nǹkan ni. Ṣé wá rí i, kí n sọ fún yín, tí n bá sọ fún yín pé ẹni èmi àti ẹjọ́ ń dájọ́ ni, ó bá ń fàdà lé kiri, torí èmi ò tiẹ̀ mọ̀ nǹkan sẹ́rí gbogbo rádaràda tó sì ń ṣe, mo lè gun pa lọ́jọ́ kan. Ìmọ̀ bóyá ọtí tó ń mu àbí ní òfò tó ń rìn kiri ayé, ìmọ̀ bóyá ó ti àfẹ́sì bírèèni rẹ̀ ni. Torí rẹ̀ mo fi ní pé kí n wá bá yín, kí n fẹjọ́ rẹ̀ sùn yín, torí ẹ̀yin nìkan ó ní mo mọ̀ nínú àdúgbò wa ń bí.
Ẹ ìyàwó wa, ìyàwó wa, sórí ìwọ ló ti fa gbogbo kinní yìí o, sórí ìwọ ló gọrẹ ẹ. Mo kàn fẹ́ bí ó ń béèrè kan, ẹni tí ò ń bá dájọ́, obìnrin ni àbọ̀kùnrin?
Ọkùnrin ni.
Ọkùnrin ni. Ẹ wá jọ ń dájọ́. Èmi náà ti bóbìnrin dájọ́ rí, bẹ́ẹ̀ ṣe pé ìrìnàjò gbà, mo ti bóbìnrin dájọ́ rí. Ṣé wàá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ìwọ ló fà á. Ó ti ṣìfẹ́ láti day one, ó ti ṣìfẹ́. Ah, ìwọ tó yẹ pé omidan ní ọ tẹ́lẹ̀ tó rẹwà, ó mọ̀ pé ó ti ṣì, ó ti ṣì, ó lọ fẹ́ àbòkí. Ṣé oníjọ́ tí mo ti wá síbi introduction rẹ, ìgbà tí wọ́n ṣe ìgbéyàwó rẹ, tí mo ti jẹ túwó àti lúrú àti bọ́gọ́, mo ti mọ̀ pé ọ̀sẹ̀ kan mo fi yàgbẹ́ lásìkò mo èmi tí ì kọ́fà ni mo yá òfò gbẹ. Tó bá wọnú gbé ìgbẹ́ mi ló kún mẹ́, mo yá òfò gbẹ, mi tí ì sẹ́ra dì sí. Owó wa wá wí tán, òun fàbòkí, òun fàbòkí. Kí ló fẹ́ jọ ṣẹlẹ̀ sí ọ? Kí ló fẹ́ jọ ṣẹlẹ̀ sí ọ? Ṣé o mà àdúgbò tá a wà ní àdúgbò Kàràkútà? Ah, ṣàkóso mo níyàwó ńgbà kan.
Mo mọ̀ àkànrí wọn mọ́ náà ni.
O ò lè rí mọ́. Wọ́n ti pa wèrè dànù. Mo pa tó ṣe ṣe àì ó ṣe àkú ni mo pa ni. Èmi náà mọ̀ rárá.
Mo ti pa wèrè dànù. O ṣeun, mo bá sùn lákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin lélẹ́ bá lórí òun. Mo yẹn lọ́rùn pa ni. Wá bẹ́ẹ̀gì tó ń wó lọ́kàn tó bá ń kó ní sọ fún yàn. Ẹ tó bá rí ibi kan tó ń da ewé bò, ìyàwó mi mọ síbẹ̀ mi mọ pa. Ó dùn. Tó ṣe wà tó ìjókòó tì mí, tí ooru mú ẹ bá mi sí mi jù, tó yẹ pé bóyá ó gbóná bákan bákan, mo lè pa ọ́, mo lè yín Ọlọ́run pa. Àwọn èèyàn mọ̀gbà tó wọ́ bí, mo lè kọ́. Àdúgbò tá a wà lágbà karakuta. Wọ́n tó wọn ẹ lè débi, ohun ẹ ti wá tutù.
Kò sí nǹkan tí mo fẹ́ sọ. Èmi ti fẹ́ wọn lọ tèmi.
Àmọ́ ní ọ̀la. Mo lè kọ́.
Èmi máa ti kí gbogbo yín. Ah, inú mi máa ti dùn gan. Wàláì, nígbà tí máa ti jẹ́ baálé ní bíbá yìí, wàláì, ẹ̀yin wọ́n ti gbádùn.
Àwọn sọ fún ọ pé àgbàdùn tẹ́lẹ̀. Sẹ́ẹ̀rí tí máa sú mi lọ́rọ̀ gbogbo ẹ̀yin èèyàn ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá rẹ́rìn òṣì, ọyẹ ẹ máa sun ẹkún ni. Wọ́n mú Haúsá lásán lásán. Láì jẹ́ pé òṣì Yorùbá gidi ń lù mọ́. Wọ́n mú Haúsá láàrin wa, wọ́n wá fi jẹ baálẹ̀, ẹ wá ń rẹ́rìn, ọyẹ ẹ máa ké ni. Ṣé ẹ mọ̀ yìí pé irú àwọn eléyìí wọ́n bàlújẹ́ nígbà tí.
Kí ni wọ́n ti sọ? Èmi Haúsá lásán làṣà. Ah, ìwọ kò wọ́n àyàn. Tí wọ́n bá ti sọ pé àyàn, àyàn náà ní àyàn àti jẹ́ àyàn.
Àyàn kò sí sáyàn, èèyàn ni wọ́n máa ń pè sọ́tán. Ẹni tí ó jẹ báyìí náà ni wọ́n sọ, ìwọ kò máa yàn, àyàn kọ́, èèyàn ni, àlejò lásán lásán ni ọ́.
Èmi kì í ṣe àlejò. Ah, èmi kì í ṣe àlejò.
Lejò.
Tí Yorùbá wọ́n ti pa, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti pa fún òwe, wọ́n ti sọ pé tí awẹ́ àti kọ́ ẹni ara àṣẹ, àti di àṣẹ, àmọ́ pé wá lálejò máa.
Àwa yìí la nílùú.
Wọ́n ti wá kò tí ì gbọ́ àárín.
Ah, wàláì, ẹ fọ́nú. Tí yín ní dùn mí jù. Ẹ̀yin, ìwọ ló, bó làwọn èèyàn ṣe fọ́nú tó báyìí o. Àwọn dèdè ìwọ náà kó jọ, wọ́n wá ń bọ̀ ọ́ dání, ìwọ náà dání, a bá pè wá lálejò mọ́ lejò. Kí ni jẹ́ lejò?
Ṣẹ́yìn ò mọ̀ yìí pé tọmọdé bá mọwọ́ wẹ̀, ó di dandan kó bá gbà jẹun. Àti pé mélòó lèèyàn wa gan-an tí ń ṣe gbogbo eléyìí fún wa.
Oníbàjẹ́ fún o. Wàláì kò sí, kò sí, kò sí, wàláì. Májọba lọ.
Wọ́n ti fọwọ́ òsì kó fún sáwọn eléyìí nínú. Wọn ò gbọ́n kankan. Ọmọ wẹ́wẹ́, torí pé ọmọ wẹ́wẹ́ ń, ó ti ń bá gbà jẹun. Torí owó, ẹ mọ́ ta gbogbo nǹkan ìdílé wa nítorí owó. Ntọ́ bá tọ́ ni ẹ jẹ́ á máa ṣe. Ah! Torí jẹkújẹ ti báyé jẹ́.
Bàbá Aisha, àwa wá bọ̀ ṣàjọyọ̀ bí ni o. Á jẹ jíjẹ, á mu mímu, á tún gbà tún gbígbọ́n relé.
Ó ti dá báyìí. Ẹ, Hajiya Maliki. Hajiya Malikisu.
Àwọn ti fún lọ́rùn. Wọ́n jẹ́ ń jẹ Haúsá.
To, mijina. Salamu alaikum.
Wa alaikum salamu o.
Me kin dafa?
Ah, akwai tuwo masara, akwai tuwo shinkafa, akwai danwake, akwai shinkafa da wake da yaji.
Amma bari in tambaye su. Iri oúnjẹ wo ni ìwọ fẹ́?
Àmàlà àti ọbẹ̀ ilá.
Àwa kì í ṣe àmàlà. Ṣé tuwo shinkafa, tuwo masara, da wake, wake, ko iri.
Ee, mọ́sàròyé jìnnà, kí n dá pátá ẹ̀wì náà dáa. Bó sì ṣe gbé ọmọ lẹ bá rí, ẹ gbé fún wọn kí wọ́n jẹ. Wo bí wọ́n ṣe wà yìí, tí wọ́n ti ta, ní tí wọ́n jẹ lásán wọ́n mọ̀. Ẹ lọ fún wọn. Bó ṣe gbé ọmọ lọ́ba wà kí n dá pa, ẹ lọ gbé fún wọn.
Gbogbo ohun tó bá ti wà, ẹ jẹ́ á bá wọn fìfẹ́ jẹ.
Ki je ki kawo abinci.
Ina zuwa to.
Ẹ̀yin ọjà mọ̀lá ńlẹ̀ Haúsá, ṣé ẹ rí pé tiyín ti ta?
Bẹ́ẹ̀ náà bá ṣe dáadáa bá ti ṣe fún ọ.
Ọmọ wẹ́wẹ́ ni.
Nǹkan yín ìjọ yín ló.
Ọba sì tó everybody ká o.
Hello, ọmọ ọpẹ.
Ah ah, kí ló dé? Apò àjẹkù bọ́ọ̀dì. Ọ̀gbẹ́ni Pàbà, wọ́n lọ́wọ́ tó mú wa Pàbà lọ. Gbàdẹ́kẹ́ báàgì àbọ̀ tí ló bá gbà ọlọ́run bá tiẹ̀ jẹ́. Ṣáàgbà lọ kó fáàbò kí kó bá mi ṣàjẹ́ wà. Ọ̀sùn ọ̀sán bá mi kájí iwájú.
Who goes you? Ẹ̀yin lè máa wá sí kàbá ìyá àbí? Ẹ̀yin lè máa ń fún àwọn obìnrin wa jẹ back to back, àbí?
Back to back, láì ṣe ní cash.
Ah ah.
Wetin concern you? Wetin you dey?
Hey! You dey craze ni? You dey mad ni? Wọ́n lè fẹsọ̀ dẹ́ ṣe bí olórí burúkú for my face.
Sí dáadáa ojú pípọ́ yóò lọ.
Ẹ ṣàlàyé. Ẹ follow me cap anyhow. No dey follow me cap anyhow for
Àlàyé, calm down jọ. Where you wey dey do you? Kí ló ṣẹlẹ̀? Àyàgbèrè wo sẹ́nìtì ní Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Hey, how about me fresh?
Gbẹ́ni wo, ìtàlẹ́ lọ fi lọ fún ìtọ́jú ẹ jẹ́ àtẹ̀yìntàn yẹn ọ̀gbẹ́ni èmi fẹ́ bá yín fa wàhálà ní ṣe lè wá ibi ọgbà ni.
You dey craze. Ẹ kó sí lẹ́jọ́, ẹ kó ibi tó. Ẹ kó
Ẹ wá mi gbàjọ.
Ní sọ fún yóò ọgbà.
Àlàyé kó ṣì.
Your mama.
Kó ṣì.
Your papa. You dey craze. Tó ṣe rí, ọjà wèrè gan ṣá.
Yá yín tẹ́ bá ti padà wá bí kà báyìí, ẹ ti jẹ́ tán ni.
Ajé.
Wọ́tòwọ́tò. Tẹ̀lé bá ṣó òun àbí ṣó òun àbí máa.
Ẹ but sir, gbogbo bí rògbòdìyàn yẹn ṣe wá lọ, ṣé ọba ọba kan wọn ò rí nǹkan kan ṣe sí ni?
Ah, ọba gbìyànjú o, ṣùgbọ́n omi pọ̀ jọ ká lọ.
Níwọ ọmọ fẹ́ parun o, ọ fẹ́ máa dùbú mi, ọmọ tẹ́ni sọ́ọ̀mọ̀ pọ́mọ bàkan ní àní ìwúrí ibú tí bàbá rẹ̀ wù lọ́jọ́ òní tó fi parun ọlọ́ títúra wọlé yìí ọ ti ṣetán tó fẹ́ parun báyìí. Bẹ́ẹ̀ ni, bóyá ò gbọ́ tàn kọ́ gbárọ̀ bá lónìí, ajá rẹ tí í ṣe filege filege ń gbájú pàkúté mi yóò mú ikú rẹ ẹ̀wẹ̀wẹ̀ ojú kan báyìí.
Ta ni ń jẹ́ tájà ń jùrù níwájú èmi òlòlò má sùn? The son of Sakunta.
Irọ́ ńlá ni, àlá tí ò lè ṣẹ ni. Kún bíbẹ̀ má fi nà mí mọ̀ máa jẹ.
Kábíyèsí, ẹ má mà pe àlá mi nírọ́. Ẹ sì mọ̀ pé tí n bá fi lè lálàá, ó máa ń ṣe o. Ẹ kábíyèsí, bí mo ṣe lá gẹ́lẹ́ ni mo ṣe sọ fún yín.
Ó wà ní ọmọ sọlọ máa lè tó ń wò lọ rí lójú àlá rẹ̀. Ìwà parun tí bàbá rẹ̀ wù tó fi lóko parun ńlọ́mọ rẹ̀ ra sílẹ̀ o. Dájúdájú òun náà ṣe tán tó fẹ́ parun. Olórí, ẹ má bọ́ nínú rẹ̀, ẹ má bọ́ nínú rẹ̀. Bọ́pọ̀. Tọ́lọ̀ lẹ́wọ̀ nínú àláwọ̀ tó bá fojú bẹ̀rẹ̀ ìwé ńlá ni wọ́n pa á fún mi. Àmọ́ aláti ṣe mi ní ọmọ àti sáré.
Àwọn ẹ̀lírí kéékèèké wa ń dún màrú màrú májànàkú tiwa. Ṣé bí wọ́n sọ pé akọ́gi òkì ń soje?
Èmi AK-47, mo lè pa odidi ìlú kan run tí irinṣẹ́ bá wà lọ́wọ́ mi. Gbogbo ń tẹ́ gbélé wa lọ́wọ́ yìí, òfò ní níta bíbù yẹn gbé dání, ojú tẹ́ gbélé wa lọ́wọ́ lọ. Tí ẹ bá jẹ́ pé mọ̀jàmọ́sátá mọ́ máa kíkanjú lójú ogun ni, ah bàbá, omi ìbá tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Firm! Firm from all corner. How dare you? Kalakuta is just a fragment of our country. Àwa la pọ́n wọn lẹ́yìn náà. Àwa la jẹ́ ká bẹ wọ́n mú. So ẹni tó bá gbóko fún ni, òun lọ̀gá ẹ̀ o. We will get to them, we will hit them back. We will turn their wife to widow and their children to fatherless. Ẹlòmíì ló bàbá wọn tọ́jú ọmọ wọn.
General, wọ́n máa attack wa náà torí pé àwọn plan well kó tó face war. Bá ṣe wà yìí, àwọn plan tó bá ti gbọ́ pé ogun ṣẹlẹ̀, a máa ṣe kí ni? A máa dì mọ́ra, a máa lọ face war now. Ẹ ká lọ ṣe kí ni? Ká plan war, ká lè face wọn 100.
We will definitely restructure. We will have a better plan so we can hit them.
100.
Àgbo wa tó tàdí mẹ́yìn. Ọlọ́run wa. Movement.
Kolori, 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 kolori. Kolori dorí ẹ̀ mú o, kolori dorí ẹ̀ mú o, olórí má sùn dé.
Who dey run the street? Who dey run the town? Who dey run the state? Oh, Kalakuta. Who dey run the street? Who dey run the town? Who dey run the state? Oh, Kalakuta.
Ẹ̀yin guys, mi ní parọ́ fún yín. Níta láyé ń fojú wa rí, aláyé ń dọ̀ wa, níta gbé dání ju níta ṣe lọ. Mélòó gangan nílùú yẹn náà? Ẹ jẹ́ ká lọ jẹun ká sọ̀bẹ̀ dérú.
Hello, ẹ ká ṣe sùúrù o. Gbà fọ́gà ẹ̀ number one. Èmi gbà fọ́gà tiwa o, torí pé bó ṣe wà yẹn, ọ̀gá wa ló jẹ́. And èmi tẹ́ ń wò yìí, èmi ò látàn o, mo kẹtàn ni. Mo gbà fọ́gà o.
Àlàyé gbàgbé, gbàgbé, àṣekínní alulẹ̀, àṣekejì alulẹ̀, àṣekẹta tún lulẹ̀. Ṣó nígbà tá a bá ṣe kẹrin tá a bá ń sunkún? Ẹ jẹ́ ká láyé clear road fún wa, kó jẹ́ ká gbé súnmọ́ wọn, ká wọlé sí wọn lára, ká tẹ̀ sí wọn lára tátátá náà.
Kúrò ń bẹ̀ yẹn ná. Tẹ́rin bá dán wèwú ẹ máa lọ. Ká ṣe kí ni? Orí wa ló máa bounce lé lórí at the end of the day. Ẹ mọ bóyá ń lọ.
Nǹkan tẹ́mi kàn rò ni pé ẹ jẹ́ ká lọ bọ́ọ̀gà wa, ká lọ sọ nǹkan tá a fẹ́ fún wọn.
Mama. Tó tẹ́ everybody bá sọ pé ká lọ bá wọn.
Ẹ já lọ.
Wàhálà, because tó bá ti sọ pé Tó bá sọ pé ikú kọ̀ yìí, tó o fẹ́ kú nìyẹn ló ṣe ń sọ pé ikú kọ̀ yìí o.
Movement.
Tó bá fẹ́ kú o máa ní gbé mi.
Tí kú bá dé ó dé ni, àwọn ò bẹ̀rù kú, kí ló ṣẹlẹ̀?
Kábíyèsí, gbogbo ìrònú tẹ́ ń ro ìkọlẹ̀ yẹ kẹ́ ẹ máa ro. Ìrònú ò da nǹkan kan. Kákárí bọnú kò tán sọ̀rọ̀ ẹni. Ẹ kábíyèsí, kábíyèsí, èmi ìbá dá lábàá. Ẹ kẹ́ má pé ọ̀rọ̀ mi lọ́rọ̀ obìnrin. Bóyá kẹ́ ẹ ránṣẹ́ sí àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta tó wà nínú ìlú wa yìí kí wọ́n bá wa wá nǹkan ṣe sí i. Àbí kí lẹ rò?
Ọ̀rọ̀ tó sọ lọ́gbọ́n kọ́ ló dórí àgbàkodò Kàlàkùtà.
Olódùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ṣé bó ṣe máa wò mí rèé táwọn jagunjagun yóò kó lẹ́rú lọ? Kò yẹ ó rí bẹ́ẹ̀. Mo kí ẹ̀yin ẹni mímọ́ o.
Kábíyèsí.
Ńgbà ayé Jésù Kristi, nǹkan ò bàjẹ́. Kí lẹ wá ń ṣe tẹ wá ń wò mìíràn táwọn ará Kàlàkùtà ó fi kó alẹ́rú lọ? Àgbùdọ̀. Ẹ jẹ́ bá ń dọ́gbọ́n ṣe bá ń bo Olódùmarè, ẹ bẹ́ẹ̀ bí ó ti ń gbọ́. Ọgbọ́n lọlọ́gbọ́n fi jàgbọ́n kọ́ má ba àwọn.
Kábíyèsí, ẹ lọ fọkàn balẹ̀. Sẹ́rí, ogun kan ò lè lélẹ̀ kọ́lọ́ máa ṣe. Léyìí tẹ́ ti fi tó mi létí, màá gbìyànjú, màá pe gbogbo àwọn ọmọ ìjọ mi, à kóra wa jọ pọ̀ láti bẹ Elédùmarè. Mo sọ pé ogun náà kò ní kó lù wá lẹ́yìn.
Ẹ dákun.
Ogun ọ̀sẹ̀.
Ẹ dákun.
Ẹ lọ fọkàn balẹ̀.
Ẹ dákun. Ẹ ṣé, mo dúpẹ́. Àì ti gbọ́. Èyí ti ṣe. Inú òpòrúru lọkàn mi wà. Ẹ̀yin àáfàá. Ńgbà ayé ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Nǹkan ò bàjẹ́. Ogun ṣe le títí títí tí ànábì borí ogun.
Wallahi summa billahi
Ẹ dákun. Ẹ má fi mí lẹ̀. Ẹ má sọ Kùránì kalẹ̀.
Láwùlá wàlá quwwata illa billahi aliyyil azim. Ṣé wàá rí bẹ́ẹ̀ ṣe sọ fún wa yìí? Àwa kọ́ lè rò fún, Ọlọ́run lè rò fún. Ọlọ́run náà ló wá ní òun lọ́ba ìdí náà sì dáńtà ní mùsítẹ́kìmà. Òun lọ́ba tí máa fẹ̀dá mọ̀nà. Lórí bá a ṣe wá jagun yìí tá a sì ṣẹ́gun, tọ́lọ́run sì bá wa ṣẹ́gun, yóò fi amọ̀nà lórí ẹ̀. Àwa náà wà á wọlé hálù à ń bẹ̀. Á wà á bẹ Ọlọ́run torí pé ìgbà tí ó le fún ànábì, Ọlọ́run sì ṣẹ́gun ọ̀tá rẹ̀. Ẹ̀ẹ́n àbílàábì, àwọn èèyàn àbílàábì ńgbà náà, wọ́n á run àwọn èèyàn. Ẹ wo gbogbo wọn náà wọ́n bò oko ẹ̀rùn, ìlú yóò sì gbàtura.
Àṣẹ o.
Á lọ bẹ̀rẹ̀ sí ibẹ̀ lọ́wọ́.
Ẹ dákun.
Á sọ tírà kalẹ̀.
Ẹ dákun.
Á sọ tírà kalẹ̀.
Ẹ dákun. Gbogbo tẹ́ ẹ bá fẹ́ pátápátá yín fi ránṣẹ́ sí yín. Ah, Olódùmarè, Olódùmarè. Ah, ah, ẹ̀yin àgbà. Ẹ̀yin àgbà.
Kábíyèsí.
Ẹ bá ń bẹ fẹ́ lẹ́rìí ìpín òpìtàn lẹ́ẹ̀fẹ́ mà pé eléré má bọ̀ tùgbọ́n lájòkó ọmọ òkìkí tí mẹ́rin fún un.
Kábíyèsí.
Ogun tààràkútà ò gbọ́dọ̀ kó alẹ́ rú lọ.
Èèwọ̀, ìta gbangba là á fi wí ajílẹ̀ òjòjò ní sòun kọ́ mọ̀nà dá kókó kókó báyìí lára tó lẹ̀, nǹkan kan ò ní ṣe wá lóyìí mọ́.
Ẹ sí.
Ifá òsùn sàkàbí àgbọ̀n ìkànnì ọwọ́ tí ò jẹ́ kún ọ̀rá kó kiri kọ̀ la ní ti kò gbé ní ti ọ̀kan kan tí míyìn rí. Kábíyèsí, ẹ fọkàn balẹ̀, ìpèsè láwà, ìpèsè yìí ní ọ̀dẹ bọ tá a bá fepo sórí ẹ̀tàn yà dé tutù ara tùlù.
Kára ó tùlù ni o.
Ara tù wá.
Kára ó tù wá ni o. Ojú ò ní tì yín, Olódùmarè ó fún yín ṣe o. Èyí tí mo fi ránṣẹ́ pé yín nù.
Kò sí wàhálà.
Àbíkú ọlọ́mọ kan wà lè sọ olóògùn wa dèké lu yìí. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Olúwa mi, àwọn àgbààgbà, àwọn ìjọ ìtẹ́, kí ni wọ́n sọ?
Kò sí méjì tí wọ́n sọ ju bọ́rọ̀ bá ti ṣe sí pé kí ló fọkàn mi balẹ̀. Báwọn aláwọ̀ sọ̀rọ̀ wọn láwọn ò bẹ̀rẹ̀ sí sábà sí. Mo sì báwọn àfáà náà sọ̀rọ̀, wọn láwọn ó sọ Kùránì kalẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì náà wọ́n kọ́ wà lóòkè. Kí ló kù ju kí n fẹ̀dẹ̀ lójú ọ̀rọ̀ rò kí n sin ara mi?
Olúwa mi, ìgbà tó dé ti sọ gbogbo tó sọ wọn, kò ní jẹ́ kẹ́ ẹ mọ káyà sókè mọ́.
Káyọ̀ ọmọ ẹ̀wọ̀n. Òyìnbó ṣe wá inú mi ń dùn, ọkàn mi bá ọkàn mi fọkàn dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ó ti ṣeé ṣe, ó ti ṣeé ṣe. Ó ti ṣeé ṣe.
Ẹyẹlé mọ̀ mú bari o, èmi ò má dìrẹ sáwó, èmi ò má dìrẹ sáwó, àdìrẹ ló bilẹ̀ jẹ́ ẹyẹ lẹ́lẹ̀ o, ilẹ̀ ẹlẹ̀ láké, ilẹ̀ ẹlẹ̀ lóko, ilẹ̀ ẹlẹ̀ lọ́là. Ilé Ọ̀ràngún ọmọ ògbóyè.
Ẹ máa wí, ẹ gbóhùn sókè. Ìwọ Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, ìwọ lọ́ba àánú o. Ìlú ọba kan yìí, kógun ọmọ kó wa o, ká má rí fòòró, ká má rí dààmú. Ìwọ lọ́ba tó ọba, Ọlọ́run ọba yìí tó fi jẹ́ yá sàtárù ló pera rẹ o.
Jésù Olúwa wa.
Àmín,
àmín, àmín lórúkọ wòlíì mi. Wàá sọ fún Ọlọ́run ipe gbogbo àwọn tó fẹ́ fogun jà ìlú ọba kan yìí, kọ́ Ọlọ́run kó gbàgbára lọ́wọ́ wọn. Ogun ò gbọ́dọ̀ jà wá ní ìlú yìí. Ọlọ́run ní àpáta àti ààbò wa, àwọn ẹ̀rù kì yóò bà wá. Gbogbo àwọn tó lọ́n fẹ́ gbógun tì wá, kọ́lọ́n kó ṣe kí ni? Kọ́lọ́n gbógun tì wá. Àdúrà rẹ̀ dà.
Orúkọ Jésù.
Dúró mẹ́ gbẹlẹ. Tó kẹ́bọ̀ òfin o, kẹ́bọ̀ dà, kẹ́bọ̀ òdòdó ọ̀run. Ọ̀gàrà mi lálẹ́, ọ̀gàrà mi lálẹ́, ọ̀gàrà mi lálẹ́. Wá jíṣẹ́ tẹ́lẹ̀dùmarè rán ọ. Ó ní ọba kan tìlú ọba kan, ó lóun ọ̀fẹ́ kú lù wa o, ó sì lóun ọ̀fẹ́ jà, ó lóun ọ̀fárùn, òun ọ̀fẹ́ jà. Ìjà ní fòkò, òkò ní fakú, ikú ní fegun. Àfẹ́ kú nínú ìlú wa yìí o. Ohun gbogbo ni kó máa dọ̀ wá lọ́rùn ni o, kó rọ̀ wá lọ́rùn ni o, nítorí wípé ẹ̀rọ̀ ní tepo o, ẹ̀rọ̀ ní ká máa rí nínú ìlú yìí o. Aṣọ funfun rèé, ìwọ lọ́ọ́ bòkú wọnú sà, gbogbo bí gbogbo kó máa lọ o, gbogbo bí gbogbo kó máa lọ o. Ibi dẹ̀yìn ọlọ́bà kan tìlú tọba kan ni ló ní ká gbẹ́bọ̀ yìí sí o. Kẹ́bọ̀ ó fín, kẹ́bọ̀ ó dà, kẹ́bọ̀ ó dòjì ọ̀run o. Ibi kó máa lọ o. Ọ̀yá, ọ̀yá.
Ìtò òfin jọ́lọ̀ wọn fi sámọ̀ òfin bora rẹ ni o. Sámọ̀ ètò òfin wá bora rẹ láṣìírí, wá bà sírí ìlú ọba kan, má jogun ó kó wa o. Yá Allah o, yá Allah o, yá Allah o, yá Allah o. Ọlọ́run má jẹ́ àrí wàhálà ìlú ọba kan o, má jogun ó kó wa o. Ìtò òfin jọ́lọ̀ wọn òfin hàn yẹn o, òfin sámọ̀ òfin bàṣírí ara rẹ ni o, wá bàṣírí ìwà ìlú ọba kan o, má jogun ó kó wa o, má jẹ́ àmọ̀ nira o, má jẹ́ àpẹ̀ ní jẹ́ àmọ̀ lékún ni. Ọlọ́run jẹ́ àmọ̀ lékún ni. Ìwọ lọ́ba àlékún. Ọlọ́run jẹ́ á máa lékún ni. Ọlọ́run jẹ́ á máa lékún ni. Ìlú ọba kan má jẹ́ ó tú. Ọba kan yìí má jẹ́ ó tú mọ́ wa lórí. Má jẹ́ á pẹ̀ ní jẹ́ á máa lékún ni. Ẹgbẹ́ lóhùn, ẹgbẹ́ lóhùn rárá, ẹgbẹ́ lóhùn rárá, ẹgbẹ́ lóhùn rárá. Ọlọ́run níjọ́ lóhùn. Àfà ibẹ̀. Ọlọ́run ọba o.
Oya,
Gbogbo àwọn tó lò fẹ́ gbógun tìlú ọba kan yìí, gbàgbára lọ́wọ́ wọn, gbógun tì wọ́n, ogun ọgbọ́dọ̀ jà wá. Mo pè ọ́ gẹ́gẹ́ bí ipò àti ìrújú rẹ, Olódùmarè o, níbo lójú rẹ wà? Ogun ọgbọ́dọ̀ jà wá, bá wa ṣẹ́gun, bá wa ṣẹ́gun, bá wa ṣẹ́gun. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Wòlíì mi o, wàá ké pe Ọlọ́run ní òun rárá, wàá pè é jábájábára, wàá pè é tí nǹkan ipa Ọlọ́run o, ààbò rẹ tó dájú ó yá fi bò wá nílùú ọba kan. Ogun ọgbọ́dọ̀ jà wá, ìjọ gbọ́dọ̀ jà wá, wọn gbọ́dọ̀ rí wa mú àdúrà rẹ dà.
Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Gbogbo ogun ògbọ́dọ̀ jà wá nílùú ọba kan.
Kaibu kaiba.
Ẹ̀mí mímọ́ o.
Bàbá o, ó yá, mo pè ọ́ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè.
Ẹ̀rí májẹ̀mú ọba gbára o. Ó yẹ ogun ògbọ́dọ̀ jà wá nílùú ọba kan. Ẹ̀mí mímọ́ o.
Ó yá, ogun ọgbọ́dọ̀ jà wá nílùú ọba kan.
Wá ipa pọ̀sáìdà. Ẹ̀mí mímọ́ o. Ó yẹ ogun ògbọ́dọ̀ jà wá.
Ó yá, paná ogun, ó yá, paná ọ̀tẹ̀, ó yá, paná ogun, ó yá, paná ọ̀tẹ̀.
Ó yẹ ogun ògbọ́dọ̀ jà wá. Orúkọ Jésù. Gbogbo ogun ó yá parẹ́.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Wòlíì mi o, lẹ́ẹ̀kan sí wàá pè é Ọlọ́run ààbò rẹ tó dájú ó ń lu ọba kan yìí, ó yá, dáàbò wá.
Olúwa.
Gbogbo alábàtà wọn lọ fẹ́ fọ́bára ni wá lára, kábàrà wọn kó dòkú, káwọn náà kó dòkú. Wòlíì mi o, ó yá, wàá pè é, wàá pè é ní ìṣọ̀kan, wàá fi ohùn fèrè pọ̀, wàá fi pè é, wàá jẹ́ kí etí Ọlọ́run Olódùmarè kó já ní ọ̀run, ó gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa.
Bàbá. Olúwa. Ẹ̀mí mímọ́ o. Ah!
Mo fẹ́ gbọ́ ohùn ìfèrèfọ̀.
Náà.
Ó yá, ogun ọ̀bọ̀dọ̀ jà wá mọ́ nílùú ṣọ̀kan yìí. Ó yá, àdúrà rẹ dà.
Lórúkọ Jésù.
Ó Jésù Olúwa, ó yá, gbógun ọ̀bọ̀dọ̀ jà wá, ogun ó yá, sẹ́ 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 sẹ́gun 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 sẹ́gun, ó yá, sẹ́gun, ó yá, sẹ́gun, ó yá, sẹ́gun.
Ẹ̀mí mímọ́ o. Ogun ògbọ́dọ̀ jà wá nílùú ọba kan mọ́. Lórúkọ Jésù. Lẹ́ẹ̀ka mr kábàlà mustaphalia. Imba posaida mastakolia kakalia matipilia tolia papalia.
King of Kalakuta. Hey, ewu ń bẹ lóko lóńgẹ́ o. Lóńgẹ́ fúnra ẹ̀ ewu ni o. Wàhálà ń bọ̀ o, ṣùgbọ́n kó má bàa ṣẹlẹ̀. Torí gbogbo òlu ọba kan, wọ́n ti pawọ́pọ̀ lé ọ lórí o. Gbogbo ọ̀nà tí ọ̀tá ẹ̀ ó fi ṣubú ni wọ́n ń wá o. Ó ti ń sinmi àdúrà o. Bẹ́ẹ̀ kò yẹ kó sinmi àdúrà. Torí kò sẹ́ni tá a lè sábà ju Olódùmarè lọ. Wọ́n ti ké pe Ọlọ́run gidigidi lórí ọ̀rọ̀ ẹ̀ wá gbọ́. Wọ́n ti wá sábà mi. Torí gbogbo àdúrà tí gbogbo ayé bá ń gbà, èmi ni máa ń mú lọ sọ́dọ̀ Olódùmarè. Wọ́n ti wá ké pe Olódùmarè kíkan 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 débi pé ariwo wọn ti ń han Elédùmarè gan létí. Torí wọ́n fẹ́ mú ẹ. Má dákẹ́ àdúrà o. Múra sí àdúrà dáadáa dáadáa àti dáadáa. Torí mo ti gbé àdúrà wọn lọ sọ́dọ̀ Olódùmarè, ó sì ti fàṣẹ sí i. Má jọ̀wọ́ ó tẹ̀, má dákẹ́ àdúrà o. Má dákẹ́ àdúrà o. Bó ṣe jẹ́ nìyẹn.
Láti bo lẹ ti wá?
Student wa ní school yìí.
Student ni? Ṣé ẹ gbọ́ pé wàhálà ń ṣẹlẹ̀ nínú ìlú yìí?
Àmọ́ kankan.
Kí lorúkọ yín?
Orúkọ tèmi ni Bọ̀dé.
Cynthia ni mò ń jẹ́.
Abdulateef.
Sarah sir.
Ẹ dẹ̀ sure pé kò ń ṣe pé àwọn Kalakuta ló rán yín wá sínú ìlú yìí?
Ẹ ṣó àbí?
Freshers làwa nínú school.
Báàgì ẹ̀, báàgì ẹ̀dà, báàgì ẹ̀dà. Tiẹ̀ dà. Ó yá sí. Ọ̀dọ̀ tiẹ̀ náà. Ó yá sí. O tí sí náà. Ok, lè padà.
Ó sure pé kò sí nǹkan kan bẹ̀?
Kò sí nǹkan bẹ̀, kò sí nǹkan bẹ̀.
Ẹ lè máa lọ.
Ẹ máa lọ. Efele.
Ibo lẹ ti ń bọ̀? Ibo lẹ ń lọ?
Ọmọ ìlú yìí ni mí, ẹ̀gbọ́n mi lọ́wọ́ wá tí mo lọ gbé wọn. Ìlú yìí ládùúgbò wo?
Ládùúgbò yìí.
Kí ló wà ní báàgì ẹ̀?
Aṣọ mi ló mẹ́bẹ́ àti MP tí mo gbé dání.
S ṣé o lè sọ̀rọ̀ sókè ni? Ṣé o yá wèrè ni?
MP mi àtàṣọ mi ló wà ń bẹ̀. Sódà mo dìínú láìlọ́ọ̀nù ni, sódà ló wà ń bẹ̀. Àti chájà.
Kí ni gbogbo eléyìí tó wà nísàlẹ̀?
Kò gbé nǹkan síbí ni.
Gbogbo abẹ́ sí ti ń kọ́. Alright, oya.
Má lọ. Ayé kò sáré o.
Dádì, ṣé látìgbà tí àwọn olórí ẹ̀sìn ìlú yìí tí wọ́n ti ṣe àdúrà àti obìnrin tí wọ́n rán wá látòkè tí àwọn náà ti dá sí, ṣé kò sógun mọ́ lẹ́yìn ìgbà yẹn?
Ogun sinmi ni o, ogun sinmi, torí rògbòdìyàn tó tún ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà kò wínrìn.
Who did this? Ta ló ṣe yìí? Who has done this to the Kalakuta boys? The Kalakuta nation?
We are the ones who hold the nation strong. Without us, there is no nation.
Ẹ ṣe yìí tọ́ fún mi.
N tó dá mi lójú ni wípé kò sáwọn tó lè ṣe eré lè ju àwọn ọba kan boys yẹn lọ.
Kí lẹ expect? Àwọn náà máa ṣe lè nà, ta ló tún fẹ́ ṣe?
Àwọn ọmọ ọba kan, àwọn ọmọ ọba kan ló ṣe lè fún mi.
Na so, baba.
Let the blood flows. Let the blood streams. Make them know say na we be the Kalakuta. Make them know say na we get the Kalakuta. Na we be the Kaka nation. Na we get the nation. Na we hold the nation. Na we make am strong.
100.
For where? Tí ẹ̀yin bá jẹ́ kó yé wa pé ẹ̀yin mọ̀ plan, àwa gan master planner.
Confirm! Tẹ bá sọ pé ẹ fẹ́ máa wọlé sórí ọ̀dọ̀ àwọn ọba kan, àgọ́ máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àní jẹ́ kẹ́ ẹ dúró, a máa máa gbé súnmọ́ yín ni.
Bó ṣe ń lọ nìyẹn o, tọmọdé yín bá gbọ́ngbọ́n kúkú, yá gbọ́ngbọ́n sísìn, ọ̀kọ̀ọ̀kan báyìí lọ́mọ wọn ń yọ.
Ẹ jẹ́ ká lọ prepare for next target. Ojú mi ti pọ́n o.
100, 100, 100.
George, how could you be careless? Mo fi ẹ́ joyè àwòdì, o lè gbẹ́ díẹ̀. Kí ló wò? Tí wọ́n ṣe pa kan láàrin yín. Ẹyọ kan tí wọ́n pa yẹn, ó jẹ mí lógún ju ẹgbẹgbẹ̀rún ènìyàn nílùú ọba kan.
Ilé àwọn Kalakuta ni wọ́n ti kógun jà lé wa. Ẹ jọ̀ọ́.
Kalakuta again.
Bẹ́ẹ̀ ni sá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ibo lẹ wá lọ ń sìn, ibo lẹ ń lọ?
Ká máa farapamọ́ sínú igbó kan bẹ́ẹ̀ ni.
No, ẹ má lọ́nà bóde o, ẹ má lọ́nà bóde o. Ẹ lọ́ máa fi farapamọ́ sí, ẹ farapamọ́ sí ibìkan, ẹ fa mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
State oh, Kalakuta. Who dey run the street? Who dey run the town? Who dey run the state? Oh, Kalakuta. Ẹ má bójú dòrò. Ẹ má bójú dòrò. Ẹ má bójú dòrò. Ẹni bá bójú dòrò, á bòrò lọ.
Ìyá wa, níbo lẹ ń lọ?
Mo ń jáde. Ibi tí mo dẹ̀ ń lọ, mi ì fẹ́ kẹ́nì kankan tẹ̀lé mi lọ.
Ìyá wa, nígbà tẹ wá ní kẹ́ni kankan máa tẹ̀lé yín, ẹ jọ sáré sọ pàtó ibi tẹ́ ẹ lọ gangan fún wa.
Ṣé wàá mọ ohun tí mo fẹ́ sọ fún yín? Mi ì fẹ́ kí olúwa mi gbọ́, ẹ̀yin nìkan mo fẹ́ sọ fún. Mo ń lọ ìlú Kalakuta.
Látìgbà tí mo ti ń rìnrìn àjò ìfẹ́, mi ò tí ì pàdé ọkùnrin tó mọ rírì ìfẹ́. Ṣùgbọ́n tìgbà tó ti wọ ààfin yìí wá, mo rí pọ́rọ̀ ọ̀fẹ́ yí ẹ yékéyéké. Ṣùgbọ́n bí mo ṣe ń fara sọ, tí mò ń fojú sọ, ó ń ṣe bí ẹni pọ́rọ̀ mi ò yé ẹ.
Àmọ́ olórí, ó yé mi, gbogbo bẹ́ẹ̀ ṣe ń lùlù àṣàmọ̀ pátápátá ló yé mi. Ṣùgbọ́n ọba Kalakuta kì í ṣẹni tíyàn bá forí gbárí lórí ọ̀rọ̀ ìyàwó.
Lóòótọ́ ni, ọkọ mi ni mo bẹ̀rù jù. Ká ní kì í ṣe bí mo ṣe bẹ̀rù ẹ ni, ó yẹ kí n sọ fún ẹ pé mo nífẹ̀ẹ́. Kémi àti ẹjọ́ fẹ́ra wa, ká dẹ̀ sá lọ kúrò láàfin.
Ah, àgbẹ̀dọ̀.
Àgbẹ̀dọ̀ báwo?
Olórí, kí ni mo ní? Tata ni mo jẹ́?
Alisi, ibi bá ilẹ̀ wà tá a ti ń wá yín káàkiri gbogbo náà ààfin.
Ìyá wa, ìbílẹ̀ wa, kò síbi tá a ti wá yín káàkiri dé nínú gbogbo ààfin. Gbogbo tìbútòrò ààfin la ti wá yín káàkiri dé, ìyá wa.
Bàbá kan wọ̀ ẹgbẹ́ wọn, wọ́n tún wọ́n wò sí, wọ́n nípa òun rí yín lẹ́gbẹ̀ẹ́ àwọn.
Àbí ìyá wa, wọ́n gbọ́dọ̀ ṣe fàájì yẹn lẹ́yìn yín. And when godmother is not around, the fàájì never complete.
Ẹ yá, jẹ́ ká máa lọ.
Ah, 100.
Ó yá, ó yá, ó yá.
Ẹ jẹ́ ká máa lọ.
Kolori, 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 kolori. Kolori dorí ẹ̀ mú, kolori dorí ẹ̀ mú, olórí má sùn dé. Who dey run the street? Who dey run the town? Who dey run the state?
Na who dey run this town?
Na we dey run this town.
Na we dey run this town.
Na we dey run this town.
Ìjọba kọ̀ọ̀kan ojú náà kò ṣe wò, ojú náà kò ṣe é gbéná wò. Kalakuta.
Where is George?
Ìbẹ̀rù bójú wọn kàkà kí ọ̀kàkà kí.
Adeye, I dey with you. 100. Kekere kala kalakuta.
Who dey zuzu? Nobody dey zuzu.
Who check am, check am, guy.
6 feet.
Now, ìròyìn kàn mí létí wípé olórí ìlú ọba kan ó fẹ́ wá bá wa lálejò. Àwa lè sọ, ó lè wá togun-togun tàbí kó wá tìjàtìjà, torí a ò mọ nǹkan tó wà nínú ẹ̀. Mo wá fẹ́ kẹ́ ẹ gbáradì nítorí tèmi kọ́ o. The King of Kalakuta.
Òun lẹ ti gbọ́ yẹn, ẹ má jìrà. Who dey run this town?
Na we dey run this town. Na who dey run this town? Na we dey run this town.
For this kingdom, dem no reach.
Who check am? Check am die.
Lóòótọ́, a mọ̀ pé ẹ̀yin ọkùnrin ní ọgbọ́n, ṣùgbọ́n gbogbo yín lẹ mọ̀ pé àwọn obìnrin ní ète. Ṣé wàá rí ète tí àwọn obìnrin ní? Òun lèmi àti èkejì mi á lò láti fi mọ nǹkan tó wà ní inú olórí ìlú ọba kan.
Màmá, tó bá wá kò ní délé pé, tó bá tún wá délé pé kò ní tún délé jíṣẹ́.
100.
The king of Kalakuta. Na who dey run this town? Na we dey run this town. Na who dey run this town? Na we dey run this town.
Ah, ó nágbára. Ẹ̀yin bàbá, ṣé olórí ṣó padà lọ àbí kò lọ?
Come back here. Ta ló rán ẹ wá? Ta ló gbéṣẹ́ fún ẹ? Ìwọ. Ẹ̀ẹ́, ó wá sórí ilẹ̀ tiwa wá spy. Ara àwọn Kalakuta lè máa jẹ́. Jẹ́ kí n sọ fún ẹ lẹ́nìí. Ó ti dórógùn lẹ́nìí. Ó ti torí bomi gbóná. Ajá ẹ̀dẹ̀ ti wọlé ẹkùn. Ó di dandan kó fẹ́ jẹ̀wọ̀.
Kápò, ẹ jọ kí là ń bá bèbí rò náà? Ẹ jẹ́ ká waste, ó lè jẹ́ kí lára àwọn spy Kalakuta náà.
Kàpó, jẹ́ kí n fìbọn fọ́rí ilé ìdánù. Ara wọn ṣe Kalakuta rẹ̀ ń wò yìí o.
Ó dán ọ̀nà. Ó yá ṣojú ẹ̀, jẹ́ kí n rí ẹ náà, jẹ́ kí n rí ẹ.
Olórí, kábíyèsí o.
Ẹ̀yin tèmi, ẹ gbà mí, ẹ gbà mí. Kí ló lórí fẹ́ lọ ṣe ní Kalakuta? Kábíyèsí dẹ̀ fi yín sílẹ̀ kẹ́ ẹ máa lọ Kalakuta láì kó ẹ̀ṣọ́ kankan tẹ̀lé yín rárá. Ó léwu.
Dán, mo mọ̀ pé ó léwu, àmọ́ wàhálà yìí ti pọ̀ jù. Kódà ó ti fún wa lọ́jọ́ 7 láti wá kógun jàlú wa. Àtìgbà yẹn báyìí, kábíyèsí ò lè sùn, wọn ò lè wo, wọn ò lè jẹun. Torí ẹ̀ lèmi náà fi wá wò pé kí n dàbí ọgbọ́n, kí n lọ sí Kalakuta, bóyá tí mo bá dá sí i, ọ̀rọ̀ yóò lè níyànjú díẹ̀.
Kalakuta lẹ̀ ń dárúkọ ẹlẹ́ẹ̀fi dáhàlẹ̀ gàràgà. Kalakuta, kìnìún ọlọ́lá àjò tí ò sí ẹranko tó lè gbéná wojú ẹ̀. Òun gan ṣẹ̀ mí gan.
What is the meaning of this? What is the meaning of this?
Who goes you?
No go fall.
You don't know what's going on.
Guy, no do anyhow o. If you do anyhow for this place o.
Do you realize what you are doing?
That what?
Do you realize what you are doing?
Wetin go sup if you do and undo? Guy, guy, guy. Me, I dey cap you say na we dey run this town. You still dey tell me say, do I realize wetin I dey do? You dey jones? Ya jazz down.
No go fall before you don down.
Drop that. Give it to me. Drop am.
What happens to you?
Drop that bag. Drop am.
No do anyhow. No do anyhow. If you do anyhow here.
Make I cap you the legit. Based on Apiangolo Timpapa Nakana Woloto, Sangata Sangata. Time and practice no interest like this. Then Baba go to cast. You do anyhow, you see anyhow.
Nice one.
Final say.
Nice one.
Zoom, zoom, zoom.
Kalakuta Nation.
Ló bẹ́ tó nílẹ̀ ló dọ̀lẹ́.
The form don go.
Yíyá tẹkùn yá kì í ṣe tọjọ́.
No time.
Àní yíyá tẹkùn yá.
Bàbá, mo ti máa ń sọ irú àwọn dí Ọlọ́run yẹ ká máa pọ̀ lọ ní yẹ kí máa lead wọn yẹ kí máa tẹ̀lé wọn lọ ká máa pọ̀ lọ ní tíìmù ni bàbá. Wọ́n kàn gbó wọn gba jìtá lọ́wọ́ wọn. Ẹ̀dá nǹkan tó ṣe fún wọn bàbá, Ọlọ́run kò yẹ kó máa lọ báyẹn o, Ọlọ́run bàbá mi.
Bàbá, ọ̀dà yìí ni mò ń dúró dé o. Káwọ Kalakuta lọ, kálẹ̀ jẹ́wọ́run. Ta ló ń jẹ́ Kalakuta níwájú àwọn wo? Yes.
Ta ló tó gbéná wojú ẹkùn láì ṣàwó? Ẹni bá fojú jòrò.
Wọ́n gbọ́jà, wọ́n gbowó. Quiet! Abẹ́ ìyá wèrè ni. Wọ́n tún gba gìtá lọ́wọ́ yìí. Majamasa.
La fi ń máa kíkọjú lógun. King of Kalakuta. Ó ń kàn mí, ó ń tọ́ òògùn, ó ń wò mí, ó ń wo oògùn. Díẹ̀ ló kù, ìdájọ́ mi ò ní pẹ́ dé mọ́.
Who dey run this town?
Na we dey run am.
Who dey run this town?
Na we dey run this town.
The king.
Ọ̀rọ̀ tó sọ lọ́gbọ́n kọ́.
Níbo?
Lódòrí àgbàkodò Kalakuta.
King of Kalakuta. Báwo ló wá ṣe jẹ́? Mi ò rọ́jà, mi ò rówó. Ṣáwọn ọmọ ò jíṣẹ́ fún ẹ ni?
King of Kalakuta. Bàbá, akọ̀kọ̀ lo 2 plus 2 kó dẹ̀ di 4. Wọ́n dẹ̀ mẹ̀tẹ̀ẹ̀tẹ̀, wọ́n dẹ̀ mẹ̀ẹ́kún ẹ̀ síbẹ̀. A dẹ̀ sọ 2 plus 2 wá, ó dẹ̀ di 22 fáwọn ọlọ́ọ̀sẹ̀ bàbá. Àwọn òṣòwò wá bí àbòsí o.
Ẹ wá, nítorí jẹ́ kó máa yé yín sí ni pé àwọn ọmọ yẹn ṣíwẹ́rẹ́ ni wọ́n kéré gan. Àwa lè tètè àjọba lórí ayé adẹ̀rù jẹjẹrẹ everywhere. Ẹ wá, àwọn ọmọ yẹn ò lámì rárá. Wọ́n tẹ̀ wọ́n lọ́dọ̀ àwọn òrí fíìmù. Àwa ìjọba jíìrù. Àdújọ ní èèyàn làwa o ti fàgbà alágbádùn omi wẹ̀ láàjì tó bá bẹ́.
Sọ pé ó ti lọ.
Ọlọ́run.
100.
Ó ti lọ.
Don, ọ̀rọ̀ ló ti gbọ́ yẹn o. Wọ́n jẹ́ kó yé wọn pé 30 mẹ́ta 10 kan.
100 ni. 100 ni. Àkọ́fàmù.
Kò ní dáa fún yín àti ìyá tó bí yín lọ́mọ. Ọlọ́run ló yọ yín. Ìgbésẹ̀ kan tẹ́ máa gbé péré ní ayé yín lẹ́tí tẹ́ fẹ́ gbé yẹn. King of Kalakuta, ìwọ sí èmi, abo ti gbàgbé ni. Bàbá ẹ Sakunta àti mi, àjọ máa ń run things. Mo fẹ́ parí ìrìn àjò ẹ lẹ́ni àbí. Èmi àti bàbá ẹ lájọ run things. Ṣó gbàgbé? Òsín wẹ́wẹ́ ni bàbá tó bí ẹni ọmọ máa ń rán sí èmi tó máa gbé ọjà wá tí máa fowó ránṣẹ́ sí bàbá ẹ̀. Èmi ni wọ́n wá ń sọ̀rọ̀ sí.
Shut up! Don. Ta ni ń jẹun tájá ń jírò?
Èmi ni, èmi ẹgbẹ́ bàbá ẹ̀ ń jẹun tájá ń jírò.
Níwájú èmi òlòlò má sùn.
Èmi dán ni.
Who dey run this town?
Na we dey run am. Na we.
Na true dem dey talk o.
Son of Sakunta. Of Sakunta. The king of Kalakuta.
Mo ti mọ bí tó ti fẹ́ lọ gbé wá báyìí. Mi ò mọ̀ pé ó ti tó báyìí rárá. Máa fojú ẹ rí ohun tí o rò pójú ẹ máa rí nílé ayé ẹ. Ó dá mi lójú.
Ambassador.
Tuale.
Kowe.
Ó yẹ kí n mú àwọn kìíní, ó yẹ kí n mú wọn sọ́wọ́, kí n rún wọn.
Bàbá, wetin dey play?
Ah! Our nation.
Hey, boys. Don. Ojú àtúnra rí.
Kalakuta ṣẹ́ mi gan-an, ó ṣẹ́ mi gan-an. Mo farabalẹ̀.
Bóyá ó ń retí wípé màá gbógun wá bá òun. Ohun tí ó fojú àwọn ọmọ mi rí kò ṣe é kéré, ṣùgbọ́n mi ò ṣe nǹkan. Gbogbo àwọn ọmọ mi gan faraya gan pé ṣé irú ẹ ni. Ṣùgbọ́n mo sọ ọkàn tí wọ́n kọ́ hàn pé gentility of a lion is not a coward of timidity. Yasin.
Dán, kí lẹ wá rò pé a lè ṣe sí ọ̀rọ̀ tó wà lẹ̀?
Olórí, èmi ò bá gbà yín ní ìmọ̀ràn wípé ẹ má rìn ìrìn àjò yìí o, kí ẹ fi ara pamọ́ sọ́dọ̀ mi bí títí tí ohun tí mò ń gbégbèsè lọ́wọ́ máa fi parí. Kí wàá nìkan tí mò ń gbégbèsè lọ́wọ́? Mo ti fi ènìyàn kan sí ọ̀dọ̀ Kàlàkùtà láti máa ṣe alámì fún mi. Ó náwọn nǹkan kan tí mo ní kó máa bá mi ṣe. Tó bá parí tán, èyí tó kù ọwọ́ tèmi ló wà. Ó máa kó sí wa lọ́wọ́. Kàlàkùtà kó sí wa lọ́wọ́.
Confirm. A máa tẹ̀ fún ìyá ẹ̀.
Èmi ní kékeré oyè oníbọ̀ ajé, èmi àgbà oyè abẹ́sọ̀lá, èmi àṣà ìgbádìí fúnni tí ń bá ní léwúrẹ́. Ó kéré sí mi gan.
100.
Kàlàkùtà kéré gan.
Àyè fún ìyá ẹ̀, ìyá ẹ̀ tàtà.
Ó kéré gan. Ẹyẹ kan wà ń bí ṣó yẹ yín farapamọ́. Ẹ̀yin tèmi, ẹ wá ibi tó lórí máa wà tọkàn máa balẹ̀.
A máa gáàdì.
Ó ti yé kẹlẹ̀ fún wọn guiding.
Ẹ ní problem o, paradise yín lẹ wà yìí, nǹkan kan ò ṣe yín.
Wàá dúró dédé ni o, àgbà anybody tó bá wá.
Kágbà yín dalẹ̀ pẹ̀lú ìtàn tẹ́ ẹ sọ fún wa yìí bó ṣe nágbára tó, ìwádìí fi yé wa yìí pé ẹ̀yin gangan ni ẹ ṣokùnfà bí wọ́n ṣe ṣẹ́gun ìlú Kalakuta. Bàbá, ṣe lè ṣàlàyé fún wa bó ṣe jẹ́?
Ambassador, ara ń fún mi sí olórí àgbà. Ṣé o ti rí nǹkan báyẹn? Kí ni ìwọ rò pé ó lè wà láàrin àwọn méjèèjì?
Ìyá wa, kò yẹ kó sí ìrẹ́pọ̀ láàrin ìyá Aláró àti lèmọ́mù o. Tí ìwọ lérò ni wọ́n bá ti mú ọ,
Ó ní nǹkan tó wà láàrin ẹ̀ kì í ṣe kó dájú. Torí ẹ̀ ló jẹ́ kí n gbéṣẹ́ lé lọ́wọ́. Nínú Kalakuta yìí, mo fẹ́ kó máa bá mi ṣọ́ wọn. Gbogbo ìrìn ẹsẹ̀ wọn pátápátá, mo fẹ́ kó máa bá mi ṣọ́ wọn. Ṣó ti gbọ́? Láti èní lọ.
Iṣẹ́ ti di ṣíṣe, ìyá wa. Ambassador CDQ, may your days be long. Additional responsibility. You are doing well.
Ẹbí la ẹyọ àgò alágbára dé. Kàlàkùtà, Kàlàkùtà, ẹ má fojú di wọ́n. Ta ló jẹ́ pé náà wojú ẹkùn láì ṣàwó? Ẹni bá fojú dòrò òrò àgbẹ̀ Kàlàkùtà. Kàkà kí ọ̀kàkà kí Kàlàkùtà o, ìjọ̀gbọ̀n gọ̀ǹgọ̀ fakrabata alágbára dé. Ọ̀dàlẹ̀ balẹ̀ lọ, ẹni bá dalẹ̀ àbálẹ̀ lọ. Ká sùn bẹni tó kú, káwọ́ ẹni tó máa dàrò ẹni. Ká burin burin ká fẹsẹ̀ kọ́, káwọ́ ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́.
Ambassador.
Ẹ má ṣe finú wénú, kẹ́ ẹ má bàa jẹ́wọ́. Ìyẹn 20 ọdún a máa jóni lọ́wọ́. Ẹni tá fà sókè tó yí dóborí. Bọ́bá yé orí ọ̀
Olúwa mi, Ó lọ́rọ̀ pàtàkì kan tí mo fẹ́ bá yín sọ. Lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ara ń fún mi sí olórí àgbà tọmọkùnrin kan. Mi ò wá fẹ́ kó pa yín dànù bí ẹran, bí aáyán tí ò jẹ́ nǹkan kan. Olúwa mi. Wọ́n pa yín.
Shut up!
Olúwa mi.
Tálẹ́ nínú? Ọkùnrin ni àbọ́bìnrin, ọmọdé ni àbí àgbàlagbà, kò sí ẹnikẹ́ni tí ó lè rí ẹ̀yìn mi Kalakuta níwọ̀n ìgbà tí inú bá sì wà lórí mi. The king of Kalakuta, Kalakuta, ambassador. King of Kalakuta.
Ẹ mú olórí kékeré lọ sí inú kòtò.
Kalakuta.
Go!
Ẹ má fojú di wọ́n. Ta ló tó gbéná wojú ẹ̀kọ́ láì ṣàwó?
Olúwa mi ẹ̀rọ.
Ẹni bá fojú jòrò rò àgbè Kalakuta. Kalakuta ooo. Ọkùnrin ogun tí pápá nàkànà wò lójó. Kalakuta. Ọkùnrin ogun. Ọgbọ́n akọ̀lọ́gbọ́n ìmọ̀ àkórímọ̀. Ẹ má gbèjì ọ̀rọ̀, ẹni bá gbèjì ọ̀rọ̀, ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀. Bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀, alágbára ẹ̀ ṣe jẹ́jẹ́. Ìmúníkà kò jẹ́ gbọ́rùn àṣebí.
Ambassador, ẹ ti gbọ́ pé olúwa mi ń bínú, inú ń bí king, wọ́n ń bínú gidi. King ní kí n sọ fún ẹ pé kó lọ sọ fún George pé kí gbogbo yín kúrò ní àyíká ìwọ̀n ọ̀tẹ̀ fẹ́ rí èèyàn kankan for now.
Gbogbo wa.
Pátápátá, kó má kó èèyàn kankan nínú yín.
Àti George náà.
O ò gbọ́rọ̀ dáadáa. Mo ní king ní kí n sọ fún yín pé kí gbogbo yín kúrò láyìíká, wọ́n náà wọ́n fẹ́ rí èèyàn kankan. Ó yá, tètè máa lọ bó ṣe ń gbọ̀n.
As your lordship pleases.
Smart.
Olórí, olórí, ẹ jọ̀ọ́, ṣé kò sí? Kí ló fa ìpè pàjáwìrì?
Kò sí nǹkan kan. Sórí nǹkan tí mo fẹ́ sọ fún ẹ sìn ni wípé mo ti mọ ìdí agbára Kalakuta.
Ẹ ti mọ ìdí agbára ẹ?
Bẹ́ẹ̀ ni, mo ti mọ gbogbo nǹkan tó fi ń ṣagbára tó ń jọ lójú, tó ṣe máa ń ṣe báyìí, tó ṣe báyìí, gbogbo ẹ̀ ni mo ti mọ̀ pátápátá. Ṣé wàá rí nǹkan tó máa ṣe fẹ́mi sìn ni wípé wàá kọjá lọ sọ́dọ̀ Don, wàá lọ sọ fún wípé kí wọ́n máa kó ogun bọ̀.
Àmọ́
Wọ́n ní kò ó mọ nǹkan tó ṣẹlẹ̀, kò séèyàn kankan nínú gbogbo vicinity yìí mọ́. Èmi nìkan ṣó lókun bí gbogbo wọn pátápátá ni mo ti rán jáde, kò séèyàn kankan lé. So fọkàn ẹ balẹ̀, kò sí nǹkan kan. Nǹkan tó máa bẹ́ẹ̀ mi ṣe ń sìn ni pé lọ sọ́dọ̀ Don, lọ sọ fún Don pé kán máa kó ogun bọ̀ ní ọ̀la. Nǹkan tètè kógun dé ní o, torí gbogbo nǹkan tó yẹ kémi ṣe ni mo ti ṣe tí mo sì ti parí ẹ̀. Ó yá, tètè lọ.
Àmọ́ olórí, ṣé kò mọ kógun bọ̀?
O fẹ́ máa ṣẹ̀mí. Mo ní kó sọ fún wọn kọ́kọ́ ogun wá ṣe bí mi ni mo sọ fún ẹ pé kó fọkàn ẹ balẹ̀. Mo ní bí mo ṣe mú rè, bí mo ṣe mú rè, gbogbo agbára tó ń jọ lójú ẹ̀, gbogbo ẹ̀ ni mo ti bàjẹ́. Tètè máa lọ. Kí lóyún tí wọn náà ṣe báyìí? A ní kó tètè máa lọ, mo bó ṣe ń gbọ̀n. Ah, èmi obìnrin ni mí, mo jẹ́wọ́ obìnrin ni, mo fi obìnrin mo fi hàn. Ah, Kalakuta kò ti lọ.
Ìmúníkà kò jẹ́ gbọ́rùn àṣebí. Ẹ̀yìn kò lè lọ́ta wá ṣe bí ilé la ṣe ní ń gbé. Ọ̀rọ̀ tó sọ lọ́gbọ́n kọ́ ló dórí àgbàkodò. Kalakuta.
Bàbá. Ah! Olórí.
Update.
Bàbá.
I said, kí ni update?
Okay, Bàbá, gbogbo necessary informations mo ti get, everything that is set. Kódà èmi àti olórí Kalakuta ẹ̀ṣẹ̀ depart nsìn ni. So bàbá, ó ti fún mi ní assurance wípé gbogbo necessary things tó ń bá máa carry out, ó máa carry it out lálẹ́ láti make sure pé irun yẹn wà gègé. So tẹ́ bá ti rí signal mi very early in the morning, ẹ jẹ́ ká strike. Bàbá, that's the deal.
All right. Good job. Ó yá, olórí.
Arákùnrin, ṣó dá ọ lójú kó má bàa fi ẹ̀mí ọ̀gá ẹ̀ wéwu?
Olórí, wọn ò bí mi dá, mi ò gbọ́dọ̀, àti wípé kí ọ̀gá tó rán mi wá síbí, wọ́n mọ irú èèyàn tí mo jẹ́. Boss.
Wọn tiẹ̀ bí dá ìgbà tó ń gbọ́n fẹ́ kú láyé. Ìjà lọ lórí.
Boss.
All right, yeah.
Kàkà kí ọ kàkà kí kàkà.
Àlàyé bíbá yìí kò sọ̀rọ̀ owó lọ́wọ́ èyí lẹ̀, èmi owó ni mo bá dì tó bá ti wà lẹ̀ pápápá.
Ní ìsìn.
Ọlọ́ọ̀ màá sáré fún ìṣọ̀kí ọlọ́bọ̀ ṣe ń sìn.
Èwo tó ní sọ̀kí ọlọ́bọ̀?
Màá náà mọ́gi ni wọn náà dẹ̀ gbà sí i, kí ló ń ṣe lè.
Lọ́wọ́ kan kàn dá sójú ẹ̀ ni. Ah, ó ti yé mi, ọ̀dà èló ni? Èló lọ́ba dé? Lẹ́ẹ̀kan ní sọ̀kí ọlọ́bọ̀. Èyí tá a ṣe lẹ́ẹ̀kan, tá a kàn dà lẹ́ẹ̀kan, wo ń fún ní ₦5,000.
5 bay. Ok, sharp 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 sharp.
Cash, cash.
Ẹ̀ kankan ọmọ bíbá ìdá mi lóhùn. Ó yá, ó yá, láyé mi ìgbọ́ pé ṣó pé.
Ó pé.
Ṣó pé, má waste time.
Ó pé ló ti pẹ́ pa. Bàbá mi mo fi jọ.
Mo bọ́ síbi, dá mi lóhùn.
Ní sùúrù sẹ́mi tú ṣòkòtò mi. Mo tẹ́lẹ̀ kí eléyìí lọ lọ́jú pọ̀.
Ó yá.
Ọmọ pẹ̀lẹ́ fún.
Èwo wèrè.
Èèyàn mi tú.
Mama.
Hey, brother man, wetin dey worry you?
No, no, no.
Yes, ẹ lọ kó fún ẹ.
5 bay ni màmá.
Bamko. Ṣé pé you your kpekus cheap like that? 5 bay, 5 bay. Oya fọ́ṣì, kí ló dúró ṣe? Kí ló dúró ṣe?
Ẹ má bínú.
Wá, kí ló ṣe ẹ̀ sọ lórí burúkú ni ẹ ni?
Mi ṣe nǹkan kan.
Ó gbọ́ ni àtàwọn ẹ ló ń kí wájú ẹ̀, kí ló ṣe? Dọ̀bálẹ̀ kan bọ́ ṣòkòtò fún mi. Ṣé o mọ̀ ọmọ níwájú àwọn wo?
Ẹjọ́ yẹ yẹ.
Àti eléyìí wọ́n máa fọ́ pé kù sí ibi báyìí.
Ẹjọ́.
Ó ní sóríire níbo ló ti wá tó lókù lọ́rùn.
Ẹ ṣé, ẹjọ́.
Alaye flashy jọ, you dey cap me anyhow for my kaba. Kalakuta kingdom la wà o.
Mama.
Kí ni pé bóyá orí ẹ̀kọ́ wà bẹ́ẹ̀ based on say you be, you dey mad. Star, Jesus, get out. Come over here, you dey craze.
Ìmọ̀ àpòdìmọ̀. Ẹ má gbẹ̀gì ọ̀rọ̀, ẹni bá gbẹ̀gì ọ̀rọ̀, ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀. Bàlọ̀bàlọ̀ àbọ̀ ń bọ̀.
King of Kalakuta. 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 King of Kalakuta.
Ìránṣẹ́ atọ́nà, ìránṣẹ́ atọ́nà, ha ah ah ah.
Kalakuta. Ọkùnrin ogun.
Àtẹ̀yìn àtọ̀gá yín kí nǹkan kàràkùtà gbóyún máa kú.
Kí ló dé? Kí ló dé tó ń lé mi kiri? Ṣé bí tá a bá lé ní lẹ́ni tá a bá bá ní apàdà lẹ́yìn?
Irọ́ ló pa, ìmọ̀ lé ọkùnrin ní títí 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 fi gbẹ̀mí.
Bẹ́ẹ̀ni sọ, ìgbà lé ẹ̀ kiri títí ní gbẹ̀mí ẹ̀. Bàbá yín, bàbá lákú, bàbá yín, bàbá bàbá yín tó jẹ́ King of Kalakuta sẹ́yìn sí. Atakóró wọnú àdó tí ọmọ ọmọ ẹ̀wọ̀n. Èmi tí mo rẹ́yìn ẹ̀rẹ́.
Bẹ́ẹ̀ni ẹ sẹ́jà. Irọ́ ni, irọ́ ló pa, ò lè rẹ́yìn mi kankan. Ó rẹ́yìn King of Kalakuta. Ó rò pé Kalakuta kú ni. Kalakuta dúró kakaraka ni. Kalakuta kuti. Kalakuta èèyàn fẹ́ mi kuti ni, èèyàn fẹ́ la kuti. Ó kuti kí mo tẹ̀ ń bọ̀ sọ̀gàn náà. Wo ò ṣe bẹ́ẹ̀, ó wí bẹ́ẹ̀, ó sì ṣe bẹ́ẹ̀.
Mo ṣe bẹ́ẹ̀.
Èmi mo ráyè tí mo bọ́ rojọ́ wèrè.
Kí ló tún kù? Kí ló kù tó fẹ́ ṣe? Ẹ tó bá wá jẹ́ bẹ́ẹ̀. Àtàpà àtẹsẹ̀ là ń wọgbá. Àtàpà àtẹsẹ̀ kó rọ. Ó rí bó ṣe rí. Pápápápápápá kó sí dandan mi o.
Sọ́tọ̀ sọ́tọ̀ olórí sọ́tọ̀ ohun tó parí ayé ẹ̀ sí. Lọ́sìn ìrẹ̀ máa sọ aládàá lọ́wọ́ o.
Gbogbo yín lẹ́nu ẹ pé ilé Kalakuta wà wáyé.
Bẹ́ẹ̀ni.
Àwọn bọ́ ìṣògùn kan.
Wọ́n ti sọ̀rọ̀, àwọn ti ń ja àwọn èèyàn lọ lẹ́yìn yẹn. Fáwọn náà káwọn náà jẹ tí wọ́n ń bí.
King of Kalakuta, jáde síta, ẹgbẹ́ bàbá ẹ ló ń pè ẹ́.
100.
Tó o bá jáde ní ẹ̀rọ, wàá jáde ní èlé. Mi dán ni mo ń bá ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Jáde síta, mo fẹ́ wo bó ṣe tó báyìí.
Jáde.
Ìwọ bàbá, ìwọ ẹ lọ gbé Kalakuta wá, ẹ lọ gbé jáde fún mi, ẹ lọ.
Wá gbọ́ o, kíní kan wà ńbẹ̀ o. Àṣẹ tí Olódùmarè fún ẹ nínú orí ẹ ló wà, ó sì máa rí i lò. Ẹnìkan kan ò gbọ́dọ̀ fọwọ́ kàn débi pé wọ́n ó gbé. Tó bá ti ṣe léyìí, ìṣẹ̀dá ti ṣe tó fẹ́ fún ọ.
Kò sí ẹnikẹ́ni tí ó lè rí ẹ̀yẹ Kalakuta nígbà ìgbà tí ó bá sì wà lórí mi.
Sàkúntà náà.
Ọmọ ẹ̀ wá burú ju tiẹ̀ lọ. Ọmọ yìí wá róró. Ah! Ó burú, ìfẹ́ fi wá jẹ́ ìlú kankan.
Daddy, pẹ̀lú àlàyé tẹ́ ẹ ṣe fún wa nísìn, ẹ jẹ́ kó yé wa pé Sàkúntà alágbára èèyàn ni, èèyàn takuntakun tó ní ká pẹ̀lú. Ẹ tó wá jẹ́ ká tún mọ̀ pé ó bí ọmọ kan, ọmọ ní agbára jùlọ, ó dẹ̀ tún ní agídí jùlọ. Ẹ jọ̀ọ́, kí wàá lórúkọ ọmọ gan-an?
Ìjọ̀gbọ̀n gọ̀ǹgọ̀ fagambasa kan. Kalakuta. Ìjọ̀gbọ̀n gọ̀ǹgọ̀ fa karùnjọ̀gbọ̀n. Ọgbọ̀n akọlọgbọ́n, ìmọ̀ àpò onímọ̀. Ẹ má gbìngì oró, ẹni bá gbìngì oró, ọmọ rẹ̀ á jẹ níbẹ̀. Bàlọ̀bálọ̀ bọ̀ ń bọ̀. Alágbára ẹ̀ ṣe jẹ́jẹ́. Ìmúníkà owó kò jẹ́ àgbọ̀rùn àṣebí. Ẹ̀yìnkùlé lọ́ta wà, ṣèbí ilé là ṣe ní gbé. Bí ikú lé ò pa ní, bẹ́ẹ̀ ni tòde kò lè pa ní á. Ìjọ̀gbọ̀n gọ̀ǹgọ̀ fagambasa kànjọ̀gbọ̀n. Ojú náà kò ṣe wò, ojú náà kò ṣe é gbéná wò. Kàlàkùtà. Ìbẹ̀rù bójú wọn ayá. Kàkà kí ọ̀ kàkà kí Kàlàkùtà o. Ẹbí ìlà ẹ̀yà kò alágbára dé. Kàlàkùtà, Kàlàkùtà. Ẹ má fojú di wọ́n. Ta ló jẹ́ pé náà wojú ẹkùn láì ṣàwó? Ẹni bá fojú dòrò, orò àgbẹ̀ Kàlàkùtà. Kàkà kí ọ̀ kàkà kí Kàlàkùtà o. Ìjọ̀gbọ̀n gọ̀ǹgọ̀ fakrabata alágbára dé. Ọ̀dàlẹ̀ balẹ̀ lọ, ẹni bá dalẹ̀ àbálẹ̀ lọ. Ká sùn bẹni tó kú, káwọ́ ẹni tó máa dàrò ẹni. Ká burin burin ká fẹsẹ̀ kọ́, káwọ́ ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́. Inú jìn, ẹ má ṣe finú wénú, kẹ́ ẹ má bàa jẹ́wọ́. Ìyẹn 20 ọdún a máa jóni lọ́wọ́. Ẹni tá fà sókè tó yí dóborí. Bọ́bá yé orí ọ̀ tọ̀run máa ń wò ọ́. Òṣìkà ò bá rántí ọjọ́ àti sùn, ò bá rántí alẹ́. Ẹni pẹ̀pù ìkà ó, bó pẹ́ títí, ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀ dandan. Now we get the street, now we get their town, now we dey run the state, now we dey kaba Kalakuta o.